A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi. A kí wa pé a kú bójú ọjọ́ ṣeré, a kí ẹ̀yin ìyá, a kí ẹ̀yin bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò. Òde ọ̀dà bí èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ. Ṣí ọlọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run, ààyè ọpẹ́ á máa yọ fún wa. Lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí ẹbí, lórí ará, ààyè ọpẹ́ á máa yọ ni. Mo tún kí wa lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa pín ètò wa, gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa tẹ like, tí ẹ máa ń bá wa fi comment sílẹ̀, God bless you. Ẹ̀yin tí ẹ ti wètò wa nínú ọdún tuntun tí a wà yìí, mo kí wa wípé a kú ọdún, a kú ìyèdún. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ní ọlá, nínú ìfọ̀kànbalẹ̀, ní agbára ní ọwọ́ Elédùmarè. Bẹ́ẹ̀ náà ni mo kí Mùsùlùmí wípé assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo kí Kìrìsìtẹ́nì wípé God bless you, my mommy, my daddy, my brother, my sister, àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi, mo kí gbogbo wa. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe wípé àgbó àtọ́ ní agbára lọ́wọ́ Elédùmarè. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo ẹni tó tiẹ̀ ní òun mà táwà kálítù mà ní òun bọ́ lọ́hùn dúró. Mo kí yín wípé ẹ kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe ní agbára ní ọwọ́ Ọlọ́run, gbogbo wa la máa rí àánú gbà. Mo kí gbogbo free thinker náà wípé a kú bójú ọjọ́ ṣe rí, àti gbogbo ẹni tó ní ìgbàgbọ́ òun pàápàá ọ̀dọ̀ universe ló wà. Mo kí yín wípé gbogbo wa pátápátá, ìjọ́mọ ènìyàn òun ni mo fi kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní wípé kí a ṣe àgbéyẹ̀wò ẹ̀? Eléyìí lẹ́tìkẹ́, kódà gan pàápàá gan ìborùn ni mo lò wá toró lẹ́tìkẹ́ díẹ̀ wípé amúra tẹ̀sìntẹ̀sìn wá ni, torí ó fẹ́ ṣẹlẹ̀ ní ìlú UK, ó ń ṣẹlẹ̀ ní ìlú UK lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá jẹ́ pé báyìí ní àwa Áfíríkà la lè dìde láti lè sọ wípé no, irú eléyìí, a mọ nǹkan tí a fẹ́ náà, èèyàn kan ò lè wá sọ fún wa bá a ṣe máa ṣe ìgbésí ayé wa sí. But a tún lè dá ra wa lẹ́bi torí nígbà náà àwa ò sí ńbẹ̀, nǹkan tí a bá ńlẹ̀ ni. But nísìnyìí tó dẹ̀ ti wá ṣojú gbogbo wa, tá à ń gbọ́ lọ́tùn, tá à ń gbọ́ lósì, tá à ń gbọ́ níwájú, tá à ń gbọ́ lẹ́yìn, ó wá ń gbọ́ gbégbègbè kó má jẹ́ kán gbé sí ẹ̀yìnkùnlé ẹ̀. UK ti kí o wípé ẹ èyí tẹ̀ ń gbé bọ̀ yìí, irọ́ ni, ẹ̀yin ẹni wọ́n máa ń lo ohun àwa Yorùbá, ohun Nàìjà, wípé dá padà. UK lóun máa dá padà. Èwo ni UK lóun tún fẹ́ dá padà? Ká tó máa wọ orí agbami lọ, ẹ jẹ́ ká sáré lọ ṣe cup of tea. Mi ò ní gbà wá ní àkókò. God bless you.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa la fi ń sọpẹ́ fọlọ́run àwọn ẹ̀dá tó ń jẹ́ anípa rere láyé àwọn èèyàn, tá a sì ti ń sọpẹ́ pàtàkì pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé, àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan lèjìká tí ò jẹ́ kórí ó jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé ká mú lára bíntín tọ́lọ́run fún wa, tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation, táwọn fúnni níṣẹ́, gbalẹ̀ fúnni fúnni lóúnjẹ, tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ. Lọ́pọ̀ ìmọ̀ iye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn, àánú á ṣe wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ tó ti lọ síwájú sí i, ló jẹ́ àmọ́ lógan fún gbogbo ẹ̀yin eléyinjú àánú jákèjádò àgbáyé. Wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀síwájú sí i. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. Ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé, nọ́mbà 6 Brema Street, Sabo, Ṣàgámù, Ògùn State. Tó bá sowó ni, ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà.
Wà lágbàáyé. Account number 5798686013, FCMB. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234 812 575 4492 tàbí kẹ́ pè +234 708 434 5696. Bákan náà ní ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pè Dr. Zabby gan lórí WhatsApp nọ́mbà wọn, +447 440 715 542. Ní Zabby Lifesaver Foundation, àánú ló jẹ wá lógún.
Ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí i. Yorùbá ni mí, Yorùbá ní ìran mi. Àṣà nídìí ọ́ ní bí ò bá nídìí obìnrin ò kì í já kómólú. Tí n bá pa dáadáa, òwe la máa pa nípayọ̀ ní agbára ní ọwọ́ Ọlọ́run. Yorùbá ni mí, Yorùbá ní ìran mi. Tó bá jẹ́ wípé eku ké bí eku, ẹyẹ ké bí ẹyẹ, ọmọ èèyàn náà fọhùn bí ènìyàn. Àkúkú ní máa sọ wípé alẹ́ gbà wá sẹ̀, ànílé ti tó lọ sẹ̀, alẹ́ wá pín wá sẹ̀. Torí pé kò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn ni. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà ńsìn. Although náà, èmi yìí àti àwọn kan kò yà wá lẹ́nu, torí pé kí ni? Ọlọ́run fi àwọn kan ṣe ilẹ̀kùn tó ṣí sínú tó ṣí síta. Àwọn kan Ọlọ́run kan, it's not pé bóyá wọ́n jẹ́ ẹni tó lọ wẹjú. Yorùbá náà sọ pé ẹni tó bá wẹjú lẹ̀rù máa ń bà, tó ló máa máa rí ìríkúrìí ni. But àwa ò rí ìríkúrìí. But Ọlọ́run fi òye yẹn, ó fi yé wa wípé tó bá máa tó gbà báyìí, tó ìyẹn ló máa tún máa ń fà á àwọn pastors tó máa sọ wípé ẹ wọ́n sọ àsọtẹ́lẹ̀, wọ́n ní kinní kan, 90% nínú irọ́ ni, 419 ló ń lò. Gẹ́gẹ́ báwa náà ti ṣe máa ń sọ wípé tó bá máa tó gbà báyìí sígbà báyìí, Nàìjíríà máa wọlẹ̀. Tó bá máa tó gbà báyìí sígbà báyìí, nǹkan tó ń bọ̀ yóò burú jáì. Ẹ̀yin náà ẹ padà, gbogbo ẹni tó bá jẹ́ tó jẹ́ wípé ó wà lórí báwo la ṣe fẹ́ bọ́ lóko ẹrú yìí, kẹ́ máa gbọ́ àwọn nǹkan tán ti sọ sẹ́yìn tàbí nǹkan tí àwọn bàbá wa Akíntóyè tán ti bá wa sọ sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ yẹn, tàbí àwa kékeré yìí náà, nǹkan tí a ti sọ sẹ́yìn wípé ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. Nǹkan tó ń bọ̀ yìí ó kọjá bẹ́ẹ̀, ẹni tó bá wẹjú òun lẹ̀rù ń bà, òun lọ̀rọ̀ yìí. Títorí ẹ̀, bàbá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi, tí n bá rí àwọn fídíò mi tàbí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, mo kàn, in short, mo kàn máa ń rẹ́rìn, máa ń rẹ́rìn, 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 because kò shock mi, kò yàyàn lẹ́nu. Torí ẹ̀ la ṣe run wọ́run ọ̀sẹ̀ wípé ikú wa ti dàjọ́ kú, àwẹ̀ wa ti di àjọgbà. Lótìtọ́ àti òdodo làwọn èèyàn wá ná wá dàrin wa rú, bó ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ lélẹ̀ bọ̀. Nǹkan tó bá máa dá náà, ó máa ń rí bẹ́ẹ̀ ńgbà míì náà. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń give up, a dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń dúró sẹ́ wípé àwọn tó wá wípé àwọn nígbàgbọ́ sẹ́ pé wọ́n wá ní sẹ́, torí wọ́n wá pẹ̀lú òtítọ́, wọn ò dẹ̀ wá pẹ̀lú òdodo, wípé ó di dandan kán lọ. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àwọn tó ń ní ìgbàgbọ́ sírú irú nǹkan báyìí, tí wọn ò ṣe pẹ̀lú ara lásán, tó ń ṣe tọkàntara, tó ń tún ṣe pẹ̀lú ẹ̀mí, tó ń dúró ṣinṣin. Bọ̀ kó tó wá ṣe mímọ̀ ṣe wa o, bí ò bá ń ṣe wípé wọ́n ní tí ewé bá jábọ́ lára igi, gbogbo ẹ̀ báyìí òun lọ́lọ́run mọ̀ nípa ẹ̀. Ọlọ́run ti mọ ìgbésẹ̀ tí oníkálukú bá máa rìn nínú ìgbésí ayé ẹ̀. Bọ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run, kó má jẹ́ ká ṣìwí, ẹ̀yin náà ní ṣe wà gbọ́, àdẹ ní ṣe ẹsẹ̀ gbé. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni o, à ní sí pẹ̀lú òkú ẹ̀. Ó ti di dandan gbégbégbé gbangba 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 wípé a máa délẹ̀ lérí. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, à ní sí pẹ̀lú òkú ẹ̀. Rome is not built in a day. Ó yé wa, àwa náà feel ẹ̀ wípé kí ló fà á táwọn èèyàn tán fi relax, bí ìgbà tó jẹ́ wípé tàbí kò sọ ọ̀nà wà ń bẹ̀ o, ọ̀nà wà ń bẹ̀. Bọ̀ ìsinyìí náà ló yẹ kí àwọn ẹ̀yin tẹ́ relax kẹ́ mọ̀ wípé ah, wọ́n ní àwọn ẹni yìí tó bá rí nǹkan kan bẹ̀, wọn ò ní máa kanlẹ̀kùn yìí. Àwa sì ń kanlẹ̀kùn yẹn torí a nígbàgbọ́ pé ó máa ṣí láìpẹ́ láì jìnnà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bọ́ àkókò wo ló jẹ́? Ọlọ́run tó láyé tó lọ́run, òun ló mọ̀. Aago mélòó ni? Ọlọ́run tó láyé tó lọ́run, òun ni. Àwa gbìyànjú ni. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run àti lágbára ẹ̀yin ìyá mi àti bàbá mi náà, wàhálà èmi àti yín kò ní já sásán.
Torí pé èmi ń sọ̀rọ̀, ẹ̀yin ń gbọ́, ẹ̀ ń like, ẹ̀ ń share, èyí tó máa pa wá lẹ́rìn ńgbà míì, èyí tó máa mú wa sad ńgbà míì, èyí tó máa mú wa upset ńgbà míì, gbogbo oríṣiríṣi náà. Ìyẹn la sọ pé kó wá ti dàjọ́ kú, àwẹ̀ wá ti dàjọ́ gbà. Á dẹ̀ ìdúró àìnígbàgbọ́ wípé nǹkan tó jẹ́ ká máa wà ta fi ń sad lọ́jọ́ títí òní, tó bá máa di ní ọ̀la, ó máa jẹ́ happiness fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ojú òní tì wá, ayọ̀ wa kún. Èyí táwa mú wá fún wa ní ọjọ́ títí òní: báyìí kọ́ ni ó máa rí lọ, gbogbo ìṣòro tí wọn ò bí wa mọ́, gbogbo ìṣòro tí wọn ò dá mọ́ wa o, lórúkọ Elédùmarè mo fọwọ́ sọ̀yà pé báyìí kọ́ ni ó máa rí lọ. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mùsùlùmí, kìrìsìtẹ́nì, tó ráwọn kan, in short, àwọn kan ọ̀n wò ó. Ìyẹn ìdíra sọ pé ìjẹ́ ọmọ ènìyàn. Àwọn kan ò wò wípé ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ kò ń ṣẹlẹ́sìn mi. Àwọn kan ò wò wípé ẹ̀sìn mi ló ń ṣe tẹ́lẹ̀, ó lóun ò ṣẹ̀sìn mi mọ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan wà bẹ́ẹ̀ tán wò bẹ́ẹ̀ ò kò yé yín sìn bọ́. Àwọn tó wò ó, especially àwọn kìrìsìtẹ́nì, in short, àwọn kìrìsìtẹ́nì, mi ní mùsùlùmí náà ò dáa o, mi ẹ má ṣì mí gbọ́, mi ní mùsùlùmí ìdẹ lóníṣẹ̀ṣe ò dáa, bọ́ bóyá 80% nínú oní kìrìsìtẹ́nì, wọ́n máa ń mind the business. Nǹkan tá a jẹ́ ń pè níjọ ọmọ ènìyàn nìyẹn. Bí 80% nínú wọn, àwọn ò wò bóyá àwọn wọ́n tún máa ṣe nǹkan tó jẹ́ wípé bóyá àwọn ò lè fi padà jèrè ọkàn ẹni. Wọn ò ní sọ wípé ẹ torí pé ó ti ń ṣe kinní kan tẹ́lẹ̀, ó ti jẹ́ kinní kan tẹ́lẹ̀. Ó pọ̀ nínú àwọn kan tí mi ò ní dárí pé ẹ tó short, tó dẹ̀ jẹ́ wípé ìgbà tọ́lọ́run tó dá wa wá sílé ayé, wọ́n bí wa ní àmọ̀yá àwọn bàbá. Ìgbà tá a dàgbà lọ́nà ìṣẹ̀ ń kọ́ wa lẹ́sìn. Ẹbí la kọ́kọ́ mọ̀ àti ará. That means to say, ìjọ́mọ ènìyàn òun la kọ́kọ́ mọ̀ kó tó di pé wọ́n máa kọ́ wa wípé òkè ìwọ wa máa mú ẹ lọ sí ṣọ́ọ̀ṣì, wa máa mú ẹ lọ sí kinní kan kinní kan. Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa náà. Èyí tá a gbé fún wa ní ọjọ́ títí òní, ó lẹ́ti gẹ, ó ga, ó ga màmá ẹ́ lórí ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí àwọn tó fẹ́ lọ sí àjì ní ọdún yìí. Àwọn gangan kọ́ la fẹ́ bá sọ̀rọ̀ bí òun ṣe àwọn tó fẹ́ rán wọn lọ sí àjì. Ṣé mo pé borùn mo lò wá lè ní bóyá, in short, àìbámọ̀ tá a bá máa rí ẹni tó fẹ́ jẹ́ wípé wọ́n máa ní àjì náà, àwọn fẹ́ fún mi lọ́fẹ̀ẹ́. Ṣé mo pé ọ̀rọ̀ ọ̀fẹ́ ọ̀fẹ́ wọ́n fẹ́ fún, wọ́n máa ń fáwọn èèyàn púpọ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Àjì dẹ̀ ti máa, ó ti fẹ́ wọlé dé báyìí. Ẹ máa gbé fídíò yẹn wá ń sìn, èyí tó máa fi jẹ́ pé àwọn kan, a máa dárúkọ àwọn yẹn ń sìn, tó máa jẹ́ pé òun náà máa fẹ́ fún ní ticket hajj kìíní, wọ́n máa fún wọn ní hajj. Àwa náà ṣe tán náà, tẹ́ bá fún wa náà, ọ̀rọ̀ tọ́, mo ti lọ sí hajj rí, it's not, alihamdulilayi, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. But tẹ́ bá tún fẹ́ fún wa sí, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ètò. Dr. Sabi, mò ń wá ẹni tó fẹ́ rán mi lọ sí hajj o, but ó ní reason. Ẹ jẹ́ ká gbé reason yẹn wá, màá fi reason yẹn wọ̀nyí sìn lórí ọ̀rọ̀ Bìrìtìkó tí mo sọ. Mi ò gbàgbé o. Ṣe mọ̀ wípé tá bá bẹ̀rẹ̀ program wa, preamble àwọn kan máa fi ń bẹ̀rẹ̀. Èyí tó bá jẹ́ kí mi gangan, ẹ mú cup of tea kẹ́ kọ́kọ́ máa relax ni. But ẹ jẹ́ ká wọlé lórí eléyìí. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tì wá, ọ̀rọ̀ wa dayọ̀.
Ń bẹ́ àsìkò hajj la wà yìí tí wọ́n ń sanwó hajj. NAHCON sọ pé 4.5 million ní deposit hajj ẹnìkan, pé ẹgbà eléyìí náà àti ìmọ̀ tí ó padà gún. Àbẹ́mi sọ fún yín pé kò sẹ́ni tí ó lọ Mákà lọ́dún yìí pẹ̀lú less than ₦5 million. Kò sí Mákà less than 5 million. Ọlọ́run bá ṣe hajj lọ́ràn yẹn lérí gbogbo àwa mùsùlùmí lima nísítà tó àìlé ìṣẹ̀bí láfẹ́ tó bá ní kápá ẹ̀. Ẹ jẹ́ prioritize ìyà tí ń jẹ àwọn èèyàn nílùú lónìí lórí ìmọ̀ rán wọn lọ Mákà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ̀rán lọ Mákà, ẹlòmí ò ní 100,000 nínú àkáǹtì ẹ̀fọ́sù kan rí, ẹ sì rán lọ Mákà 5 million. Àwa ṣe màá sì kékeré kan, civil servant ní Kwara State ní àyín tó wà láàrin level 9 sí 10, salary rẹ̀ ò ju ₦50,000 lọ. Káwá sọ pé ẹ fẹ́ rẹ́rú ẹni yìí lọ Mẹ́kà, Mẹ́kà tó ẹ pé gbogbo ṣe hajj ọjọ́ 5 sọ́jọ́ 6 náà ni, yóò sì lè blow 5 million. Tóun bá sì ní 5 million ẹ, Mẹ́kà kọ́ ló kàn nínú bùkátà rẹ̀, òun náà mọ́ kò tí ì kan Mẹ́kà. Ẹni jẹun tó yó ní lọ Mẹ́kà, kìí ṣẹni.
Ìyẹn lèmi fi sọ wípé ẹni tó bá jẹun tó bá yó, òun ló lè rán lọ sí Mẹ́kà.
Kò ń ṣẹni tó jẹ́ pé kò tiẹ̀ tí ì pa, òun kàn pa ₦50,000 lóṣù, salary ẹ̀ ò pé ₦50,000. Torí ẹ̀ lèmi ṣe request wípé mi ò mind, ẹni tó bá tún fẹ́ rán mi lọ Mẹ́kà mi, I'm ready to go. Kódà gan kó jẹ́ sí Jerusalem, kódà gan kó jẹ́ ibo náà máa ń lọ ní Òṣogbo yẹn, Ọ̀ṣun Òṣogbo, ìyẹn náà tún lọ. Tábà tún ṣèbí ìlú òyìnbó mo wà, bàbá rẹ̀ tó fẹ́ rán mi lọ pé ok o, Dr. Zabby, I invite yín, wọ́n fẹ́ ṣọdún Ọ̀ṣun Òṣogbo, a máa ra ticket fún yín o, ìwọ náà rán mi lọ nìyẹn, because àwọn tó nígbàgbọ́ lórí ẹ̀ náà, àwọn náà ló ń tọrọ nǹkan ń bẹ̀ náà nìyẹn. Bí n lọ sí àjì náà, mo lọ máa lọ tọrọ, bí n lọ sí Jerusalem, torí ẹ̀ mẹ́ta lọ́kan ìṣọ́ tó wà. Ibo ló tún kù lẹ́yìn Jerusalem àti àjì àti Ọ̀ṣun Òṣogbo? Ibo ló tún lọ? Ṣé wọ́n tún ní àwọn ibì kan tó tún lọ nílẹ̀ Nàìjíríà tó jẹ́ ilẹ̀ Yorùbá ni? Ilẹ̀ Yorùbá, èmi ò mọ̀, mi ò mọ ibi tán tún lọ náà, bọ̀ tí Ọ̀ṣun Òṣogbo yẹn ó popular, ó common dáadáa. Tó bá jẹ́ yẹn náà ni, torí àwọn tó ń rán lọ yẹn. Ok, ẹ jẹ́ ká máa tẹ̀lé lọ. Ẹ ti rí reason tèmi fi sọ pé àìbámọ̀ tá a bá rí èyí tẹ́ máa fi máa rán èèyàn tó jẹ́ wípé tó bá padà dé, ó máa wá máa mu gàrí ni. Ẹ ti ẹ̀ rán àwọn èèyàn kan tó jẹ́ pé ọ̀hún yóò bọ̀, ebi ò pa wọ́n, ọ̀hún yóò bọ̀, ebi ò pa wọ́n. Ẹ rán àwọn yẹn, ẹ rán wọn lọ sí Hajj, tàbí kẹ́ rán wọn lọ sí Jerusalem, tàbí kẹ́ rán wọn lọ sí Múra, tàbí kẹ́ rán wọn lọ sí Ọ̀ṣun Òṣogbo. Now, ẹnì rẹ tó wà lóyìnbó lọ Ọ̀ṣun Òṣogbo, kò matter o, òun náà lọ ṣiṣẹ́ Olúwa ni, torí àwọn tán lọ bẹ̀ náà, àwọn náà wọṣọ funfun, àdúrà náà dẹ̀ lárí tán máa ń ṣe àárí wípé wọ́n débẹ̀ gan-an lọ ṣe pé torí ẹ̀ tiwa ní tiwa, tàkísà ń tàtàn. Òwe mi yẹn ó wọlé bàjẹ́. Ẹ mú bírò àti pépà kẹ́ máa gba òwe lọ́wọ́ èmi, olówe of Yorùbá land.
Tó sì ń ta, ẹ wá já mú 5 million dání, ká wá divide 5 million by 50,000, salary tí ń gbà lóṣù kan, 100 ni ó fún wa. Tó bá wá fún wa bẹ́ẹ̀, ìtumọ̀ ẹ̀ ni wípé tá a bá mú by month, 100 months lẹ́ni yóò máa fi gba 50 50,000, tí ń já sí more than 8 years. Ẹni tẹ́ ẹ fẹ́ fi 5 million rẹ lọ Mẹ́kà ẹ̀kan yìí, bẹ́ẹ̀ bá gbé lórí salary 50 50,000 in a month, ọdún 8 ni ó fi gba salary náà lóṣooṣù. Ẹ wòye family tẹ́ kókò ní òsì jàmá. Káwá sọ pé family méjì la fẹ́ fún ní 5 million, àwọn méjèèjì ó máa gba 50 50,000 for the next 4 years. Tinubu ó ti parí ìjọba, wọ́n sì máa gbowó lọ. Kẹ́ ẹ wá mú 5 million lọ́nà 10 tẹ́ ẹ fẹ́ fi rẹ́yàn 10 lọ Mẹ́kà, kẹ́ ẹ wá kó o fún family 20 kó máa gba 50 50,000 lóṣooṣù, wàláì ó tó ní gbígbọ́ wọn ní bùkátà. Èló lẹ́lòmí ń gbà lẹ́ni tí ṣiṣẹ́ ní teacher private school mi ò gba 50,000, 20 lẹ́lòmí ń gbà, ẹlòmí ń gba 25, ẹlòmí ń gba 30, wọ́n ṣe ń sẹ̀mí. Irú ẹni bẹ́ẹ̀, kẹ́ wá sà wọ́n nílùú, ẹ wá fi 50 50 kún lóṣooṣù fún wọn for the next 4 years, wọ́n máa gba salary lọ. Eléyìí lóore fún yín ju Mẹ́kà kárí mi tẹ́ ẹ̀ràn wọn lọ. Ẹjá bẹ̀rù Ọlọ́run, gbogbo ẹ̀yin àfáà tẹ́ súnmọ́ àwọn olówó, ìjẹwùrù ń tẹ́yìn fẹ́ jẹ lọ́kàn yín, òsì táwọn èèyàn nílùú sẹ́mẹ́kà lọ́kàn lọ́rọ̀ wọn ni. Bẹ́ẹ̀ kó 5 million fẹ́mi tí mo dúró, sẹ́mẹ́kà nílọ ni. Ká má ti wá sọ àwọn tẹ́ ń kó ẹ̀wọ̀n tẹ́ ẹ̀rán ní Mẹ́kà, Mẹ́kà kárí mi tẹ́ ẹ̀rán wọn. Ẹjá bẹ̀rù Ọlọ́run. Ẹ ṣèdẹ̀kùn fáwọn èèyàn. Èyí tẹ́ ma fi rán wọn ní Mẹ́kà, ẹ gbé wọn lórí salary, bí wàsówàsó náà lẹ́bàá máa fún wọn ní ọdún 4 wọ́n fi gbà á. Tinubu ti parí ìjọba, wọ́n sì máa gbowó lọ.
A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi tí ẹ máa ń ju àwọn videos tẹ máa ń jù sí mi. Mo dúpẹ́, God bless you. Mo mọ̀ ọ́ lóore, mo appreciate yín. Mi ò lè máa dárúkọ, ẹ máa ní àwọn èèyàn bóyá bíi regular bẹ́ẹ̀ yẹn tán, regular bẹ́ẹ̀ yẹn, bóyá bíi four or five tó jẹ́ pé èdè bí òjú, kódà gan mo lè ti rí ọ, mo lè má rí, wọ́n máa ju, wọ́n ṣáà máa ju nǹkan kan ṣá. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín, torí nǹkan tí mo mọ̀ ẹ̀yin ò mọ̀, nǹkan tẹ́yin náà mọ̀ èmi náà mọ̀. Bọ́lọ́run ṣe ṣe ilé ayé náà nìyẹn. Fẹ́yìn tẹ́ bá fẹ́ ju anything sí mi, not anything, tẹ́ bá fẹ́ ju nǹkan kan tẹ́yin náà rí wípé òkè ká jọ ṣàgbéyẹ̀wò ẹ̀, torí pé nǹkan tẹ́yin mọ̀ èmi ò mọ̀, nǹkan tẹ́mi náà mọ̀, gbogbo wa pátápátá àmọ́ ká jọ ṣàgbéyẹ̀wò ẹ̀ báyìí. Ẹ nọ́mbà mi wà lórí kíní foundation wa, lórí kíní charity wa tá a fi máa ń ṣe ìpolówó.
Ẹ lè mú WhatsApp number only, ẹ lè mú bẹ̀ náà láti jù fún mi. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa dá sí ọ̀rọ̀ foundation wa, ọ̀rọ̀ charity wa. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, àrọ́mọdọ́mọ wa kò kún ní gbégbá bára lágbára lọ́wọ́ Ọlọ́run. Ṣe gbọ́ ọ̀rọ̀ tí àáfà, ṣe gbọ́ nǹkan tán sọ? Ṣe mọ̀ pé tí àwọn àáfà tó má bẹ̀rẹ̀ sí ní sọ irú nǹkan báyìí, mo rò pé ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sínú comment section, ẹni tó bá ti gbọ́rú lecture yìí rí, bóyá bíi 10 years ago, bóyá 15 years ago, kódà gan kó jẹ́ 5 years ago gan, kó wá jẹ́ bóyá òun ti gbọ́ rí ní bí ọ̀nà bíi 10, ẹ bá mi fi sínú comment section, please, because irú nǹkan tí Sheikh wa yìí sọ, Anna Kúnmíláì, tí wọ́n tán sọ yìí, tó bá jẹ́ pé àwọn èèyàn bíi 20 ló fi ń ṣe lecture bẹ́ẹ̀ ní every week, every month, lọ ní gbogbo mosque tó ń ṣe bẹ́ẹ̀ yẹn, àìmọye mùsùlùmí gan máa dìde. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ, àwọn gan máa dìde, because tẹ bá ẹ lọ sí gbogbo, èmi ní dárúkọ ìlú, but àwọn ìlú kan wà tó jẹ́ wípé Muslim pọ̀ níbẹ̀, àwọn tó bóyá bíi 70%, but bóyá bíi ká a lè ní 50, a tiẹ̀ lè sọ wípé 50-50, bóyá a lè ní 60-40 or ẹ̀yà tá bá ní 60, àwa pín àwọn, a lè fún àwọn Kìrìsìtẹ́nì, a máa fún wọn ní bóyá bíi 30, a máa wá fún àwọn oníṣẹ̀ṣe ní bóyá 10, nǹkan kan bẹ́ẹ̀, ká tó wá pín mọ́ àwọn tó tiẹ̀ ní nǹkan kan lára. A ṣáà pín bẹ́ẹ̀ ṣáà pé Muslim ló kó àwọn ní majority tó lágbára, tó pọ̀ jù ńbẹ̀. But at the end of the day, ẹ máa wá rí wípé nínú bó ṣe pọ̀ sí yẹn náà, òun ní àìríjẹ yẹn ló múlẹ̀, ló mú wọn lára gan ni. Àìrímu yẹn ló mú wọn lára gan ni. Tẹ bá dé àwọn ibi tán ti máa ń ṣe sàárà, wọ́n ti máa ń ṣe sàárà, táwọn mọ́làm tán máa ń dúró sí, tán fi máa ń gba, tán fi máa ń fún wọn lówó yẹn, tẹ bá débẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ máa rí wípé Yorùbá gan ti ń pọ̀ ju ọmọ Haúsá lọ. Gbogbo wọn dẹ̀ lẹ máa rí wípé mùsùlùmí ni wọ́n. Àti wípé ìgbà tó jẹ́ wípé ọkùnrin ẹyọ kan ó máa fẹ́yàwó mẹ́rin, márùn-ún, eléyìí ti bímọ fún, ó ti lè lọ, tọ̀hún ti bímọ fún, ọ̀rọ̀ wọn wọ̀, eléyìí bí mẹ́rin fún, eléyìí bí márùn fún. At the end of the day, ọkùnrin ẹyọ kan ó ti wá ní ọmọ 18, ó ti ní ọmọ 17, òun gan ti lé níbi iṣẹ́, òun gan ò níṣẹ́ lọ́wọ́ mọ́. Ẹ wo, mi ò mọ̀ pé máa sọ̀rọ̀ dé irú nǹkan báyìí. Ẹ wo fídíò kan tí Dr. Oríyọmí Hamzat tán ṣe bóyá bíi 3 months ago, tọmọ yẹn tó ní Agbodi tàbí ibì kan, Agbodi, Agbodi ló bọ́ sí mi lẹ́nu, bóyá bẹ̀rẹ̀ ni, bóyá bẹ̀rẹ̀ tàbí ibì kan. Ẹ̀yin tẹ́ bá wo program yẹn, ọmọ bóyá bí ọmọ 11 years, ọmọ yẹn gan lóun ò mọjọ́ orí òun. Ó ní ìyá òun ti kú, bàbá òun ti kú, ọ̀dọ̀ ìyá granny òun lòun wà, ó dẹ̀ kúrò nílé. Wọ́n dẹ̀ ní ta ló fún lóyún, wọ́n dá oyún jọ fún ni, kò tiẹ̀ mẹ́ni tó fún lóyún. Ó ní alalẹ́ náà máa ń bá òun sùn, ọmọ dẹ̀ ti lóyún. Ẹ̀yin tẹ́ bá wo program yẹn lórí Oríyọmí, ẹ bá mi fi síbẹ̀ yẹn. Bóyá mo dẹ̀ lè lọ wá, mo lè lọ wá sí kí n lọ gbé kinní yẹn wá. Tí n bá gbé nǹkan mi sí, mo lè lọ wá fídíò yẹn. Mo rí láìpẹ́ yìí, èèyàn kan jù sí mi lẹ́nu ijọ́ mẹ́ta kan bí báyìí, torí mo ti wò ó tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, bọ̀ mo tún bá pàdé. Ẹ wo gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, bọ́ irú nǹkan tí ọ̀gbẹ́ni yìí, sorry, Sheikh wa yìí tán sọ, ó make sense, ó make sense. Òòṣà tí ò lè gbé mi ṣe bí bó ṣe bá mi àtọjọ́ ta tí ń run párun sẹ̀ lọ sí gbogbo ibi tó ń sọ yìí pátápátá. Báwo ni ayé wa ṣe rí ní ìlú yẹn? Àwọn tí à ń ro owó lọ fún, àwọn ń gun òkè, wọ́n ń gun òkè lójoojúmọ́, wọ́n ń di nǹkan, wọ́n ń di nǹkan ńlá, wọ́n ń di igi àràbà tọ́wọ́ ò lè ká ní ojoojúmọ́. Àwa tá à ń kówó lọ síbẹ̀, báwo ni life ṣe rí lọ́dọ̀ títí wa? Tíjọba ò bá tiẹ̀ wá yà sí anybody mọ́, àwọn community ò ṣe wá máa yà síra wọn gẹ́gẹ́ bí ẹni ìbọn ṣe sọ ń sìn, bí Sheikh ṣe sọ? Because tó bá fẹ́ rán èèyàn méjì lọ sí àjì ńsìn, kó wá mú èèyàn méjì yẹn ńsìn, kí wọ́n wá tiẹ̀ mọ́mọ méjì kó wá lọ fẹ́ràn lọ síléèwé, gẹ́gẹ́ bí foundation tiwa báwa ṣe ń ṣe. A ní ọ̀pọ̀lọpọ̀ èyí tá a ní jù nínú foundation wa, àwọn tó jẹ́ wípé wọn ò ní ìyá, wọn ò ní bàbá ni, tó jẹ́ pé à ń rán lọ sí school. Ara a ní àwọn kọ̀ọ̀kan o tán ní ìyá. Ṣé mo pé àwọn ẹlòmíín wà tó bá béèrè lọ́wọ́ wọn wípé ṣé ẹ lọ́kọ, á ní òun ò lọ́kọ. Wọ́n bá ní à tó bá wá ń sọ̀rọ̀ lọ́wọ́, á rí pé ó lọ́kọ, but á Ẹ kàn ẹ jẹ́ kó ó máa jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé òun ò yàtọ̀ sẹ́ni tí ò lọ́kọ. Ẹ understand pé òun ò yàtọ̀. Tó bá ń ka ẹ, tó bá ń sọ wípé àwọn opó, ó yẹ kán òun gan náà yẹ kó ẹni tí òun gan ti kú sáyé ibìkan kò lè ṣe iṣẹ́ ọkọ. Bàbá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi, kí ni mo fẹ́ lò ń bẹ̀ yẹn ni wípé níbi tí ọ̀rọ̀ Nàìjíríà tán ba ayé jẹ́ dé, tán ba ọ̀run jẹ́ dé, táwa bá mú 10, àwọn tó ń rànyàn lọ sí àjì táwọn náà bá mú 20, tí eléyìí náà tó bá mú 10, tí tọ̀hún bá mú 5, àwùjọ á máa rọrùn ní díẹ̀díẹ̀. Ọmọ míì wà, ó dàbí irú àwọn case kan tán gbé wá ní àná àná bíjẹta níyà tí mò ń ṣe interview fún obìnrin yẹn tó ń sọ wípé first born òun, ó ti ọkọ ti kú, àwọn family ọkọ wọn ti lé ńlé. Okay, because káwa tó gbàyàn ọkà tó release 5,000 péré nínú charity wa, nínú foundation wa, a máa ṣe investigate. Kódà àwa ò ń fún èèyàn lówó pé àwa fún ẹ lówó lọ́wọ́. Tá bá mọ nǹkan tó ń ṣe ẹ́, tá bá a máa mọ̀, a máa rí, tá bá rí, a máa rí fídíò, a máa rí nǹkan yẹn. Tá bá dẹ̀ fẹ́ sanwó school, àwa ò ń fún èèyàn lówó school lọ́wọ́, a máa ń san sínú school ní account school làwa là ń deal pẹ̀lú account school, torí pé a ti lóríṣiríṣi, wọ́n ti gbá wa lóríṣiríṣi kó tó di pé a kọ́ ẹ̀kọ́. Tí n bá sọ pé àwa, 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 àwa ni, torí pé kí ni, èmi nìkan kọ́. Gbogbo àwọn a ní àwọn tó jẹ́ pé a jọ ń ṣiṣẹ́ tó jẹ́ pé Nàìjíríà náà wà, tó máa ń gbègbèsẹ̀ lórí pé bóyá àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn tá a bá fẹ́ ṣe, tó bá di wípé a fẹ́ mówó jáde nínú account, kán kàn jẹ́ kémi approve ni, kán dẹ̀ fi tó mi létí gbogbo, òkè nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Torí ẹ̀ ní máa sọ pé àwa, àwa, àwa mọ̀ ilé ni nǹkan wà. It's not ibi báyìí díẹ̀ náà lèmi náà máa ṣe ara nǹkan tèmi náà tún lè ṣe náà lélẹ̀. Ẹ understand sí, kájọ fọwọ́ kun, kájọ fọwọ́ wẹwọ́, kájọ wo báwo ni a ṣe lè ní owó nínú account láti fi ran àwọn yẹn. Ọ̀nà báyìí náà dẹ̀ ni a rí wípé a tún lè gbègbà tó tún rọrùn. Ṣe understand? Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, àrọ́mọdọ́mọ wa wọn ò ní gbégbá bára. Kí ni mo fẹ́ lò ń bẹ́ẹ̀ ni pé tó bá jẹ́ pé gbogbo wa jọ ń ṣe bẹ́ẹ̀, mo gbọ́ níbì kan wípé wọ́n ní ẹlòmíì máa rán yàn lọ sí àjì, ẹ láṣọ tán bá wọ̀ lọ́hùn kan kó wá fún yín. That means ẹ rán wọn lọ ṣe nǹkan kan ni. It's not pé bóyá ẹ rán wọn tinútinú pọ́n lọ sí àjì. Ẹlòmíì, ilé face me and face you ló ń gbé. Ẹ fẹ́ fi 5 million, ẹ fẹ́ fi rán lọ sí àjì, tó bá dé, ó máa padà wá, ó máa padà dé láti wá máa gbé ní ilé one room yẹn. Tó dẹ̀ jẹ́ wípé níbi tí Nàìjíríà tó worst dé lọ́jọ́ títí òní, àwọn ìlú ibì kan ṣì wà tó jẹ́ pé wọ́n máa rílẹ̀ 300,000, wọ́n máa rílẹ̀ 500,000 táwọn èèyàn ti ń gbé bẹ̀. Àwọn èèyàn gan kó lọ sáwọn ibi tó jìnnà tó jẹ́ pé wọ́n kàn máa lo páànù, lo nǹkan kan tó ṣáà máa fi ṣe pé káwọn àwọn làwọn nílẹ̀ yìí, tó dẹ̀ máa sùn mọ́ra wọn lára ń bẹ̀. Ibòmíì gan wàá kàn wá shock pé, "Oh my God," àwọn èèyàn dẹ̀ wàá rí pé èèyàn ló ń gbé bẹ̀, èèyàn ló ń gbé bẹ̀. Wọ́n fi nǹkan kan fi cover, wọ́n fi ṣe kinní tán dẹ̀ ó mọ̀ pé òun lòun ní bọ̀. Lágbára Ọlọ́run, á máa kọ mọ́ra ẹ̀ ń bẹ̀. Àwọn ò ṣe ṣe yẹn fún àwọn èèyàn rather than wípé 5 million ẹ máa fi wá máa yangàn, ẹ fẹ́ fi gbéyàn méjì mẹ́ta lọ sí àjí pé mi mo rán lágbájá lọ. At the end of the day, ẹni tó rán lọ gan kò kúrò ní kíláàsì ẹyọ kan ibi tó wà náà, kò kúrò lójú kan náà. Possibility wá wà pé tó bá jẹ́ pé nínú 5 million yẹn, 1 million ló fún níbẹ̀, kọ́ ló ń fàlùbáríkà sí, ju wípé ó mú owó tó yẹ kó fi dá lókòwò, ó fi lọ kún ọrọ̀ ajé àwọn èèyàn kan. Ó fi lọ. Ok, fídíò kan ń bọ̀, ẹ má kánjú, mi ò ní pẹ́. Kẹ́ lè mọ̀ wípé Saudi Arabia gan, àwọn gan ò dúró. Saudi Arabia ti sún, wọ́n ti lọ, wọ́n ti sún gan ni. Ẹ rán mi lọ sí àjò, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣe rí pé mo lò bórun mi, mo lò bórun mi dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ gẹ́tì, ẹ bá mi share fídíò ìsọdọ̀ àwọn àfà ẹnì kan rán mi lọ sí àjò àti àwọn pásítọ̀ ẹni tó bá fẹ́ rán mi lọ sí Jerusalem. Máa di born again very soon now. Everybody ló máa wà okay now. Lórí èyí tí mo sọ̀rọ̀, àwọn Saudi Arabia gan, àwọn gan ò dúró, wọn ò dúró wò rárá rárá. Fídíò tá a máa gbé jáde lẹ́ máa mọ̀ pé Saudi Arabia tẹ̀ ń wò 100 years ago, 1,000 years ago, 50 years ago, kódà gan 2 years ago, is no more Saudi Arabia tẹ̀ ń wò ń gbà yẹn. This is a new Saudi Arabia.
Ìyẹn lè máa fi mọ̀ wípé it's better for you to pray in your house rather than to be taking your money, your sweat, your everything tó yẹ kí àwọn ọmọ ẹ kán fi ní future ní ọjọ́ iwájú, kó máa kó wọn lọ, kó fi lọ máa kún ọrọ̀ ajé àwọn ìlú bòmíì. Ta ni ò rí fídíò yẹn Hajj tán lọ last? Ẹ rí ibi tán fi ń ka owó tí a ìyẹn gan lásán gan pàápàá gan, ó ní nǹkan tó máa tún ṣe nínú ìlú wọn. Bọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àwọn èèyàn náà ti ń gbọ́n, àwọn èèyàn ti ń gbọ́n, àti wípé Ọlọ́run gan Allah kò sọ wípé Hajj lílọ nǹkan ọ̀gbẹ̀yìn ni, ó wà nínú òpó márùn-ún ni. Tó bá lágbára ni ọ̀hún ní, tó bá lọ ó máa wọná, kò sí nínú ẹ̀ tó o bá lágbára ni. According to history wípé Abiola kò lọ sí Hajj tó fi kú, bọ̀ ó ṣe meeting, ó lọ síbẹ̀ lọ bá wọn ṣe meeting, bọ̀ kò bá wọn, kò ṣe Hajj tó fi kú. Àwọn èèyàn wà nínú Saudi Arabia tán kì í tán lọ sí Hajj, tán dé Hajj rí tí wọ́n fi jáde láyé. Ọmọ Saudi Arabia ni wọ́n, because tó bá fẹ́ lọ sí Saudi Arabia, tó bá fẹ́ lọ sí Hajj náà, ó máa ṣe normal process tó jẹ́ pé òkè ó máa láwọn nǹkan kan tó máa ṣe, àwọn nǹkan kan tó máa gbà, àwọn owó tó máa san tó máa fi lè fún ẹ ní báàjì wípé òkè ìwọ náà fẹ́ ṣe Hajj lọ́dún ìyẹn. Ọmọ ẹni tó jẹ́ ọmọ ìlú yẹn gangan, ó dẹ̀ máa lóye tó máa san náà. Àwọn kan wà, ẹ lọ béèrè, ẹ bá mi fi sínú comment section bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kú akú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà ń kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn àti ìyá, ìbàbá, ẹ̀gbọ́n àti àbúrò àti gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi, a kú gbogbo ìgbà, a kú ìfi ọmọ ènìyàn ṣe. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, a máa délẹ̀ lérí. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Now la máa fi rí pé ẹ jẹ́ kí n gbé yẹn wá wípé Saudi Arabia, àwọn gan ò dúró. Èyí tó lọ kọjá yìí, gudugudu méje yàyà mẹ́fà gan, òun làwọn gan ṣe wọ New Year, òun làwọn kan dé wá dúró nínú UK yìí. Ah, ẹ jọ̀ọ́, a ní ìdásí máa campaign nínú UK nsìn wípé èyí tó ń gbé bọ̀ yìí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. UK ò lè gbà wọ́n láàyè. Àwa ọmọ UK gan a ní gbà wọ́n láàyè. A sì ń gbé yẹn bọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Saudi Arabia ní New Year yìí.
Carnival. It was attended by artists from. Now to Saudi Arabia. And let me say this up front, you should brace yourself for what's coming next for this story. The de facto leader of the Islamic world, the guardian of the two holiest sites in Islam, Saudi Arabia did the unexpected this weekend. It threw a giant rave party, a 4-day electronic music festival complete with psychedelic lights and international DJs. The images that you see, they're from Saudi Arabia. This giant rave party was held in the deserts of Riyadh with the blessings and money of the Saudi royal family, that's the House of Saud. They fully endorsed and sponsored this carnival. It was attended by artists from all over the world. Tiesto, Martin Garrix, David Guetta, Afrojack. You name them, the world's leading DJs performed at the rave. Their excitement was evident in their statements.
It was the first time that there was going to be women and men being able to dance together. And that was also a very historical moment. And I was happy to be part of this. So, I think, of course, there's more things to be done to improve the country. But I think they are opening and really going to the right direction.
Ṣé gbọ́? Right direction, right direction. Àti ìmọ̀ ètò tó máa ṣẹlẹ̀ ní next year o, but right direction òun ló ń fèsì lọ́wọ́lọ́wọ́ yìí. Right direction òun ní Saudi Arabia làwọn ń fèsì lọ́wọ́lọ́wọ́. Ìyẹn kan lẹ́yìn kan wà tẹ́ sọ wípé àní kò sọ́bọ ní Ìdànrè mọ́. You pray in your house, you believe in whatever you believe on it now.
Giving more rights to women. Like 4 years ago, women couldn't drive, and now they can come to a David Guetta concert and dance.
Woman tí ò lè drive ní 4 years ago, ọ̀n allow ẹ̀ kó drive ní four. Okay, ní obìnrin yẹn ọgán sìn, ó ń jó disco ẹ́, ó ń kóra àwọn obìnrin àtọkùnrin, wọ́n jọ ń ṣe face me and face you. Saudi máa tó débẹ̀. Saudi ń lọ sí level UK, ó ń bọ̀ ní level UK. Ọlọ́run ò ní fi kú tó yáwọ́ pa èmi àti yín.
Oníkálukú máa wà lórí ọwọ́ ẹ̀, oníkálukú máa free, oníkálukú máa mọ Ọlọ́run tó ń sìn. Ìkan ò ní nìkan lára. Tó bá wù ẹ́, kó lọ gbé ẹ globe, kó lọ gbé kalẹ̀, kó forí máa balẹ̀ fún, it's left to you, ó pè ẹni. Tó bá wù ẹ́, kó domi sórí láàárọ̀, kó lóun ló kọ́ fẹ́ bẹ̀ kó tó bẹ Ọlọ́run. Ẹ ó kú ẹ pẹ̀lú Ọlọ́run, yóò máa lọ pàdé pẹ̀lú Ọlọ́run ẹ. Èèyàn kan ò ní force èèyàn kan. You are going to be using their way of life, not what then wọ́n sọ pé, wọ́n sọ pé, wọ́n sọ pé. Way of life, way of life ni òyìnbó ń lò. Ayé wọn dẹ̀ ń gúnrégé. Àwa tá a lo way of life, a lo ẹ̀sìn, ẹ̀sìn ò gbé wa. Àwọn tó ń pè láwọn oníṣẹ̀ṣe gan pàápàá gan, most of oníṣẹ̀ṣe, way of life ló ń lò. I think so. Way of life ní ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ̀ṣe, lọ̀pọ̀lọpọ̀ oníṣẹ̀ṣe ń lò. And I'm pretty sure wípé tó bá fún àwọn oníṣẹ̀ṣe, tó bá fún wọn láàyè, tó bá jẹ́ pé àwọn láàyè gbà báyìí ṣe gba gbogbo àwọn tó kù yẹn ni, no, nǹkan ò lè rí bó ṣe rí nílẹ̀ Yorùbá yẹn. I think so. Nǹkan ò lè rí bó ṣe rí nílẹ̀ Yorùbá yẹn.
It's a huge evolution.
It's a huge evolution indeed. Just look at the images and videos from the event. Saudi men and women dancing with abandon, swaying to the beats of Western music. No gender segregation, no full-length robes, no face veils, or any religious restrictions for that matter. All of this was unthinkable in Saudi Arabia just a few years back, but now it's happening.
Àwọn tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́n ṣe wà yẹn, àwọn gan ti ń ṣe é. Oh my God! Àwọn tó bá ń bá àwọn foreigners ṣe nínú UK yìí, àwọn ló máa mọ nǹkan tí mò ń sọ yìí. When you are working with like maybe Iran, Iraq, all those Arab country, tó bá bá wọn ṣiṣẹ́, tẹ́ bá jọ wà ní ọ́fíìsì, tẹ́ bá jọ ń tàkúta ọ̀rọ̀ tàbí ọ̀rọ̀, tẹ́ bá jọ ń tòkó ọ̀rọ̀ tàbí nǹkan báwọn ẹ máa ń sọ, wàá gbọ́rọ̀ lẹ́nu, wàá fọ̀rọ̀ wọ́ wọn lẹ́nu, wàá mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àwọn kan ń lò borùn bí mo ṣe lò borùn yìí ni. Àwọn kan ń jù sórí, tán kàn máa jù borùn sórí ni. Ọ̀n kírun mọ́, ọ̀n ṣe ẹ̀sìn mọ́. Kí ló ń dé sí Europe fún báyìí? Èmi máa ń béèrè pé, ah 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 ah, ìgbà wo ni ìwọ sì dé? Ṣe bó ní ẹ máa ń borí níbi tẹ́ ẹ ti ń bọ̀ náà? Àwọn kan ń borí ni, àwọn kan ń borí ni. It's not àṣẹ ìyá àti ìyá mọ̀, bàbá mọ̀ ẹ most. Kò sẹ́ni tó lọ church, kò sẹ́ni tó lọ sí mọ́ṣáláṣí. Àwọn àgbàlagbà ló ń lọ sí mọ́ṣáláṣí bọ̀. Òfin àwọn ní pé kó ṣáà ju nǹkan sórí. Wọn ò force ẹ wípé bóyá kinní kan, wọ́n ṣáà máa rí ẹ ṣá wípé o ju nǹkan sórí bọ̀ pé wọ́n wá register ẹ pé ìwọ wo ló fẹ́ wá sí mosque tàbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ṣé ní gbogbo àwọn eléyìí, àwọn ló máa ń ṣe fàájì ní Saudi Arabia, torí pé tán bá máa wọ flight, kò pẹ́ kò jìnnà ni. Bọ̀ nísìnyí, ṣebí bóyá bíi last year náà lọ́wọ́ àlá wọ́n ti lè ta ọtí, wọ́n ń ta ọtí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyẹn làwọn á fẹ́ fi máa níra wa lára, tí Christian sì ń bá oníṣẹ̀ṣe jà nílẹ̀ Yorùbá, tí oníṣẹ̀ṣe sì ń bá Christian jà, tí mùsùlùmí sì ń bá oníṣẹ̀ṣe jà. Àwọn nǹkan tó kàn tí àrùn Saudi ti lọ, àwọn ò lọ sí orí òkè lọ kọ́lé mọ́sìn, under the ground, underground, under the underground ní Saudi lọ kọ́ ayé sí. Tó bá o dẹ̀ máa gbé bẹ́ẹ̀, o ní ìdá tí wá sí òkè bó ṣe lè wù kó mọ, o ò wá sí ẹ̀, o ò wá sókè. Gbogbo nǹkan kí nǹkan tó fẹ́, ẹ máa bímọ síbẹ̀, ẹ máa ó máa ṣe bá ṣe ń ṣe nílé ayé yìí lẹ máa ṣe ń bẹ̀. Òun ní Saudi project tó ń kọ́ lọ lọ́wọ́ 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 yìí sí yìí. Èèyàn kan ò ṣerú ẹ̀ rí láyé. Owó ló ń jẹ́ bẹ́ẹ̀, owó ló ń jẹ́ bẹ́ẹ̀. Torí ẹ̀, tó bá máa di in 5 years time, ọ̀dọ̀ tiwa tẹ́yìn ń condemn yẹn wípé bóyá bákan bákan yẹn, ẹ máa rí wípé at the end of the day, a jọ wà ní the same level. Ẹ dẹ̀ má gbàgbé bí Saudi ṣe wà yẹn, Saudi ò kì í ṣe 100% Muslim. Wọ́n sì ní àwọn tó jẹ́ pé wọ́n believe lórí àwọn ìṣẹ̀ṣe tiwọn bọ̀, tó jẹ́ wípé àwọn wà ní outside.
Tó ń dẹ̀ jẹ́ pé kékeré ni wọ́n. Bẹ́ẹ̀ náà ni àwọn Iran yẹn náà, because mo ṣe interview fún lady kan náà, ó ní àwọn náà sì ní àwọn tó jẹ́ pé nǹkan tí àwọn ancestors àwọn tó nígbàgbọ́ lórí àwọn yìí ń ṣe bọ̀, ọ̀n kan lè wá síbi tó jẹ́ pé ibi tí òfin ńlá wà tó jẹ́ pé wọ́n máa ti pa wọ́n. Irú lady kan tí fídíò ẹ̀ ń lọ káàkiri bóyá bíi 5-6 years ago, nǹkan tó ń ṣe pa nìyẹn, torí wípé ó ní ẹni tó sì nígbàgbọ́ lórí ìṣẹ̀ṣe wọn, tó yìí nígbàgbọ́ lórí nǹkan ancestors wọn. Ẹ máa rí pé gbangba gbangba lórí títì báyìí náà ti bẹ́ baby yẹn náà lórí lọ́jọ́ náà lọ́hùn nínú fídíò yẹn. But àwọn tó ń gbọ́ èdè tó ń sọ, ṣe understand sìn, àwọn ní ó better káwọn pa ju pé kó kú fúnra rẹ̀ lọ, because táwọn bá ṣe pa yẹn, Ọlọ́run ti ṣàforíjì fún torí ó ti kúkú oró láti ayé lọ sọ́run. But ẹ jẹ́ ká máa wo, èmi gan I'm tired. Jẹ́ ẹ jẹ́ ká sáré wo kíní, mi ò ní jẹ́ kó pẹ́, mi ò ní jẹ́ kó pẹ́ gan sí. Now, ṣó yìí play lọ tàbí kò play mọ́? Oh my day. Well, kò play. Nǹkan tá a fẹ́ gbọ́ náà òun la ti gbọ́ yìí. Ẹ jẹ́ kí n mú kúrò, ẹ jẹ́ kí n yọ kúrò ńbẹ̀. Now, what next? What next? What next? What next? Now, here we go. Ẹ jẹ́ ká lọ síbẹ̀. Wọ́n yìí ń bọ̀ ọ́ pẹ̀lú ti UK o.
Mo ṣàlàyé ẹni fún mi sìn. Ẹnìkan kún. Ẹ mọ fídíò tí ń bẹ ń sàlẹ̀ yẹ, mọ wò ó. Ẹ mọ fídíò yìí, ẹ rí eégún àtàwọn ẹnìkan jókòó ń bẹ̀ ṣẹ́ ẹ wò ó. Ok, màá ṣàlàyé ẹnìyẹn fún mi sìn. Ẹnìkan kúnlẹ̀ tégún yẹn sì wúre fún eégún yẹn, gbọ́ ọ̀pá àṣẹ, ó gbélé lórí. Ṣé ẹ ń wò ó gbégún yẹn sì gbọ́ ọ̀pá àṣẹ lé lórí? Ẹni tó kúnlẹ̀ tégún gbé ọ̀pá àṣẹ lé lórí yẹn, president Benin Republic lẹ̀ ń wò yẹn. Ẹ̀rí eégún sì wúre fún. Ǹjẹ́ ẹ rí? Ó tún bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀, kò jókòó, ó bẹ̀rẹ̀. President, ẹ̀rí bó ṣe kúnlẹ̀. President Benin Republic, the whole Benin Republic, president wa nù. Èní yìí òun là ń ṣe ọdún ìṣẹ̀ṣe general ní gbogbo Benin Republic. Ọdún ìṣẹ̀ṣe general èní yìí là ń ṣe. Ẹ wá wo bí president ṣe pín ìṣẹ̀ṣe wa lé. General yìí, ẹ ṣe wípé Ogun State ń ṣe tiẹ̀ lọ́tọ̀ o, Ọ̀ṣun State ń ṣe tiẹ̀ lọ́tọ̀ bíi lọ́dọ̀ Nàìjíríà, bíi kí Ondo State wọ́n ṣe tiẹ̀ lọ́tọ̀ kọ́ ní Benin Republic o. Irọ́ o. General gbogbo Benin Republic pátá, president gbọ́dọ̀ wà ń jòkó. Gbogbo àwọn governor state kọ̀ọ̀kan, wọ́n gbọ́dọ̀ wà ń jòkó níbi tó ti ń sọ ọdún ìṣẹ̀ṣe. Ọdún ìṣẹ̀ṣe la ìṣẹ̀ṣe day. Ẹ lọ type lórí Google, on the 10 January. Èní yìí náà sì ní on the 10 January, òun ni gbogbo Benin Republic ń sọdún. Gbogbo àwọn ará Brazil, wọ́n ti dé, wọ́n ti wà ń Kòtónú báyìí. Wọ́n ti dé láti bí ọjọ́ mélòó. Gbogbo àwọn artist lókèrè lókèrè, gbogbo wọn ti dé. Ẹ wo president wa, ẹ rí bí ìṣẹ̀ṣe ṣe dùn Benin Republic. Tẹ́ bá ń sọ pé ìṣẹ̀ṣe olóyin Benin Republic, irọ́ gbọ̀ngbọ̀n kan sí. Ẹ dákun, ìṣẹ̀ṣe wo lẹ́ẹ̀ṣẹ̀ tí president sọ pé òun fẹ́ débẹ̀? Mélòó ní í dé? President wa máa ń jókòó báyìí, tẹ́gùn ó pàfọ́ọ̀mù, táwọn onífá wà ń dáfá, tí gbogbo ọlọ́sùn wà sọ̀sùn, oníṣàngó gbọ́dọ̀ wà, president ó ti wà ń jókòó, ló sì máa gbàwúre. Ẹ rí bó ṣe kún, ó kúnlẹ̀ ní o. Ẹ rí president wa bó ṣe kúnlẹ̀. Ìṣẹ̀ṣe mọ̀ dùn bẹ́ẹ̀ nẹ. Bó bá jẹ́ wípé president Nàìjíríà bó bá tẹ̀lé wá ṣe bí president wa ṣe ń ṣe yìí, ìṣẹ̀ṣe ò bá mọ̀ ti gòkè ní Nàìjíríà bí ìṣẹ̀ṣe ṣe ń gòkè ní Benin Republic. Ha, tó bá jẹ́ wípé àṣẹ tí wọ́n fi lélẹ̀ ní Benin Republic wọ́n fi lélẹ̀ Nàìjíríà ni, kò ní di pé wọ́n mú ta lọ lọ́wọ́, wọ́n ti mọ́lẹ̀, kò lè wúrọ̀, ò lè ṣẹlẹ̀ bí kí ní jẹ́ mùsùlùmí lọ́dọ̀ tí wọ́n á bí mùsùlùmí ló ní jọba, mùsùlùmí ò lè jọba, oníṣẹ̀ṣe ní jọba ní Benin Republic. Oníṣẹ̀ṣe ò bá lè ṣẹ̀ṣẹ̀ mọ́ jọba, òun ní ìlú tiwa. Ǹjẹ́ ẹ̀yin náà wo president bó ṣe ń kúnlẹ̀, bí ṣe ń gbà wúre. Ìṣẹ̀ṣe la gbà. Gbogbo ìlú, ẹ mọ respect Benin Republic ní gbogbo ọba, nínú gbogbo president tó lọ sí diaspora, tó lọ sí France lọ gbé òrìṣà wá, president Benin Republic lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ lọ gbé òrìṣà wá nínú gbogbo president wà lágbàáyé. Òun lẹ́ni àkọ́kọ́. Ó fi nǹkan dín nǹkan bẹ̀rẹ̀ ni. Ó sọ fún France wípé kí ló fẹ́ gbà lọ́dọ̀ táwọn, gbogbo àwọn nǹkan bá bá àwọn tán kó lọ, òun fẹ́ gbà padà. Tẹ bá wọ Benin, ìlú òrìṣà jáàtì ẹrẹ. President wa sì rè, kì í ṣe olórìṣà, kì í ṣe olórìṣà o, Kìrìsìtẹ́nì ni o. Kìrìsìtẹ́nì ni president wa, ẹ̀ ṣe olórìṣà pínpín, ṣùgbọ́n ó mọ̀ wípé ìṣẹ̀ṣe la gbà. Ẹ̀ ó mọ̀ dájú wípé ìṣẹ̀ṣe la gbà. Ó ní àwọn Kìrìsìtẹ́nì wọ́n ṣe Christmas, Àwọn mùsùlùmí náà ṣe Ramadana, àwa náà àti lọ́jọ́ tiwa. Gbogbo ìjọba ló fọwọ́ sí bẹ́ẹ̀. Táwọn ká mọ̀ sí ní gbogbo ẹni kọ́lá àkọ́kọ́, èkejì kọ́, ẹ̀kẹta, ẹ̀karùn-ún, ẹ̀kẹwàá kọ́ lélẹ́yìí. Wọ́n ti gbé kalẹ̀, ó ti pẹ́. So mo kàn fẹ́ fẹ́ léyìí fi yànnà fi sáré yan fún yín wípé.
Mi ò tiẹ̀ wo fídíò yẹn tán tí mo fi pick ẹ̀ wípé a máa lò ó. Ṣẹ́yìn náà gbọ́rọ̀? Christian ló pé o, Christian ni o. Tó bá lọ sí Benin Republic, wàá rìn mọ́jú ni. Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn ń fọhùn bí ènìyàn. Brọ́dà mi kan láìpẹ́ yìí ni wọ́n lọ sí Benin Republic, wọ́n lọ ṣẹ́ owó. Ẹ mọ bọ́ yìí máa ń ka owó tán máa ṣẹ́ sí méjì yẹn, tán máa kó 20, 15,000 fún èèyàn, tán máa sọ pé 20,000 ni wọ́n ṣẹ́ owó fún wọn. Owó yẹn wá dín. Ìgbà tán wá délé, wọ́n wá wòó pé owó táwọn kó délé yìí, àwọn ò yá ń bì kankan, wo gbogbo nǹkan tán rà. Ó dàbí pé ọjọ́ kejì bí nǹkan kan la sọ̀rọ̀, wọ́n sọ pé nǹkan báyìí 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 máa ṣẹlẹ̀. Mo wá ní èmi náà mọ èèyàn kan náà tó ṣẹlẹ̀ sí ní Nàìjíríà wípé wọ́n máa ń ṣe á jẹ́ pé wọ́n ń ṣe ní Benin Republic nìyẹn. Kò tó bí ọjọ́ kẹta bọ́jọ́ kẹrin, wọ́n láwọn wá padà lọ sí ibẹ̀, wípé bọ̀bọ́ yẹn gan ló kọ́kọ́ wá fèsì àwọn wípé wípé sánmọ̀ òun ló ń ṣẹ́wó fún wọn ní kinní kan, igbádá kinní kan kinní kan báyìí, because ó ti believe pé customer dáadáa ni ó ti dé. Báwọn ṣe sọ wípé yes, ìwọ gangan làwọn wá nìyẹn. Àwọn ti lọ fi ẹjọ́ ẹ̀, àwọn ti fi lọ sun ọlọ́pàá. Ọlọ́pàá máa wá kó wọn sìn pé àwọn tiẹ̀ máa pe àwọn ọlọ́pàá sìn. Ó ń gbọ̀n, ń gbọ̀n, ń gbọ̀n báyìí ni. Ẹsẹ̀kẹsẹ̀ ńbẹ̀ ló ti ní àìrọ́ o, kò rí bẹ́ẹ̀, kíní kan kíní kan. At the end of the day, ó padà mú owó yẹn sílẹ̀. Kí ni mo fẹ́ sọ ni wípé kò síbi tí wọ́n ti ń kẹ́jìyà lẹ̀, kò síbi tí wọ́n ti ń ja olè, but o ò lè fi olè ti Benin Republic kó fi wé ti Nàìjíríà, torí pé Benin Republic, orúkọ tọ́lọ́run nífẹ̀ẹ́ sí ni. Nàìjíríà, orúkọ tí àwọn òyìnbó tán wá mú sílẹ̀ ni. Nàìjíríà dẹ̀ rèé, kò ń ṣe ìlú, kò ń ṣe ayé ẹyọ kan, ayé tó pọ̀ ni. Tó bá jẹ́ pé àwa ọmọ Yorùbá náà dúró, àwa náà máa lè lẹ́nu lórí ìṣẹ̀ṣe tiwa. Ìyẹn ò ní kí má jẹ́ Kìrìsìtẹ́nì, ìyẹn ò ní kí má jẹ́ mùsùlùmí, bọ́ má tiẹ̀ sì máa pọ́nlé rather than irú èyí tọ́ba Ìwó tó máa máa sọ, tó máa máa ṣépè lórí àwọn bàbá bàbá ẹ̀, àwọn tó ti dádé kóhun tó dádé, àwọn tó máa máa sọ pé òun gbé nǹkan kan lọ sínú igbó, ìgbà tóun gbé débẹ̀ gan, òun tún fún ní fàáyà. You can imagine, lẹ́nu ọba. Ta ló ní kó má ṣe nǹkan tó wù ẹ́ láti ṣe? Why tó ń ba ti àwọn kan jẹ́? Bó torí pé làákàyè òkun, understanding yẹn ò sí. Ní Benin Republic, èyí tó ń pè lẹ́bọ, ẹbọ yẹn, ó ní ni o, ó ní ibì kan tó pèsè sílẹ̀ fún wọn, tíjọba pèsè sílẹ̀ fún wọn. You are free to do ẹbọ, you are free to gbé ẹbọ, you are free to go and gbé ẹbọ sí ibẹ̀. Wọ́n ní tó bá ṣe gbogbo ẹbọ nínú ilé, bóyá wọ́n ṣe, wọ́n ṣàdúrà, wọ́n ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe sínú ẹbọ tó bá gbé kalẹ̀, wọ́n máa ti níbi tán, wọ́n máa níbi tán fẹ́ gbé lọ. It's not pé bóyá wọ́n fẹ́ gbé lọ sẹ́yìnkùlé níbì kan, tàbí wọ́n ti pèsè ibi fún wọn tán fẹ́ gbé lọ. Kò torí wípé kí ni, wọ́n jẹ́ elédè kan náà, wọ́n jẹ́ àṣà kan náà, wọ́n jẹ́ olóúnjẹ kan náà. Nǹkan tó fà á nìyẹn. Torí ẹ̀ ló fi jẹ́ wípé tá a bá wà nínú Nàìjíríà títí dọ̀la ọ̀túnla mẹ́fà, the same thing náà láì máa máa padà sí, the same thing náà ló máa máa ṣẹlẹ̀. But kò ń ṣe wípé ẹlẹ́sìn ò ní ṣẹ̀sìn ẹ̀. Tá a bá dórílẹ̀-èdè Yorùbá, ẹni gbogbo ẹlẹ́sìn máa ṣẹ̀sìn ẹ̀ bọ ẹ̀sìn àbáláyé tiwa, a máa support wọn nǹkan tíjọba bá lè fi support wọn, so that kó ké bí eku, ẹyá ké bí ẹyẹ, ọmọ èèyàn á fọhùn bí ènìyàn, oníkálukú á lè máa ṣe tiẹ̀. Nǹkan tó ṣe lè wọ nìyẹn, nǹkan tí ìgbà àgbépapọ̀ yẹn bó ṣe lè wáyé nìyẹn. Gbogbo nǹkan tó sọ yìí, ó dùn, ó dáa bẹ́ẹ̀, bọ́ kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni wípé oníṣẹ̀ṣe ló ń jọba. Ìgbà tó jẹ́ pé lọ́dọ̀ títí wa, torí pé Nàìjíríà náà pé olóṣèlú ló ń fi ọba wa jẹ ọba, anybody dẹ̀ ló lè fi jọba. Tó bá yá gan, òyìnbó ń bọ̀ wá jẹ ọba, ọmọ Ghana máa jọba nílẹ̀ Yorùbá.
Ọmọ Saudi Arabia gan tí ò bá mind, wọ́n máa gbádélé lórí very soon. Wọ́n máa ní ẹ̀ ṣèbọn sọ wípé Odùduwà owó pẹ̀lú àwọn tó wá. Ẹ má worry, ara Odùduwà náà ni, ọmọ Odùduwà ni. Ẹ gbójú kúrò ńbẹ̀, ẹ mú adé ẹ sì lé lórí ọ̀ǹtí tá a bá kúrò, kóníkálukú bá lọ, òun ni àtúnṣe yẹn, òun ló lè wà, òun làwa náà lè fọwọ́ sọ àyà, òun ní àwa kan tá a bá sọ wípé òkè o, mi ò ṣe mùsùlùmí, mi ì ṣe kìrìsìtẹ́nì, kódà gan mi ì ṣe gan pàápàá gan bọ, mi ò ní máa fi ẹnu lè bá ẹni ẹ̀sìn tó bá sọ wípé o gbójúlé, o nígbàgbọ́ lé lórí. Mi ò ní díẹ̀ láti fi ẹnu ba ìgbàgbọ́ ẹ jẹ́, èèwọ̀ ni, because gẹ́gẹ́ bí ẹ̀sìn náà ṣe sọ pé ìgbàgbọ́ ẹ kó mú ẹ lára dá, wáyé tèmi máa wá fi ìgbàgbọ́ tí wọ́n wá ní ẹ tí máa fi máa wò ẹ́ bí èèyàn aburú, tó dẹ̀ jẹ́ wípé ẹni ìwọ tó ń ṣẹ̀sìn gan, tó ń wọ ẹni tí ò lẹ́sìn bí èèyàn aburú, ìwọ gangan láláburú, ìwọ gangan láláburú. Bọ̀ tó bá máa wò ẹ, Ọlọ́run má wò wá mi, má wò wá mi, ẹ̀sìn mi ní kò wù, ọmọ èèyàn ni. Èmi máa ń sọ wípé bóyá bó ṣe ń ṣe mí ni, èmi believe wípé ẹ̀sìn yẹ kó gba aburú kúrò lọ́wọ́ èèyàn ni. Tí ò bá tiẹ̀ lè gbà tán, kí wọn náà máa wò pé ah, ìṣọ bò kò ń ṣe pé kò níwà burú, kó máa ní Ọlọ́run ò ní ká pé or something, one way or the other. Gbogbo àwọn people yìí, wọ́n ní nǹkan tó fi máa ń cover ara wọn. Now, ẹ jẹ́ ká wá lọ, torí time yẹn ń ṣe ló ń lọ pàpàpàpàpàpàpà ni. Ẹ jẹ́ ká sáré lọ sí èyí tó ń ṣẹlẹ̀ ní Britico now.
Code on the capital. Hardline Muslims trying to enforce Sharia law in London. From abstention to amputation. It's been hearing how they want to instill their tough code on the capital.
So we are here to tell you that Islam and the Sharia is unstoppable in Europe.
Stoning for adultery, cutting off hands for stealing, death for renouncing Islam.
Sharia law, bóyá tíbi tán bá ti fẹ́ lo Sharia law, bóyá fún àwọn ìyá mi tàbí bàbá mi tán bá sọ pé bóyá òyìnbó yẹn ó lọ bákan bákan, wípé àwọn tó bá lo, ibi tó bá ti lo Sharia law, àwọn nǹkan tó wà ńbẹ̀, bóyá ẹni tó bá jalè tán bá gbé lọ sí Sharia law, ṣé ìmọ̀ òmùka ẹ̀ náà fẹ́ gé ni, ṣé ọwọ́ gangan náà fẹ́, ó ṣáà ní ìdájọ́ tó máa dá fún un. Bóyá obìnrin tó bá jẹ́ pọ́n mú ní bóyá wọ́n máa ní kọ̀ọ̀nà ni bọ̀. Mo mọ̀ pé sọ̀kòpá yẹn ò ṣe kínní, ó láwọn ibì kan tó yìí fi exist bọ̀ nírú ìlú òyìnbó yìí, irú UK yìí sìn tán fẹ́ gbé wá, wọ́n fẹ́ gbé Sharia wá sí UK, sáwọn Europe ẹ̀. So torí ẹ̀ tẹmọ ẹni tó bá yẹ pé bóyá ó ṣe ṣìnà, bóyá wọn ní kàn gbé síta, èrò máa kóde lórí, wọn máa nà lẹ́gba. Irú ọtí ń sìn, ẹni tó bá mu ọtí, ó máa ní nǹkan tó máa ṣe fún un, ṣe understand sí bọ̀ yẹn ni nọ́mbà lọ sí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Àwọn tí UK a máa gbé gba campaign Sharia law. Ẹ jẹ́ ká ẹ jẹ́
This group of men is trying to enforce Sharia law.
Ẹ jọ̀ọ́, tẹ́yin bá support, ẹ bá wa fi sí comment section. Tó bá lè jẹ́ pé ẹ support, ara campaign náà nìyẹn náà o. Kò yẹ yín kó má jẹnu tèmi, ẹ má dúró dè mí, ẹ má wo, ẹ má gbọ́, ẹ má báwo ló ṣe máa ń sọ, wọ́n máa ní ẹ má wo ọ̀rọ̀ tẹnu tèmi, ẹ má wo ọ̀rọ̀ ẹnu tèmi, ẹ̀tọ́ ẹnu tí yín, comment tí yín yẹn mo fẹ́ wò, ẹ má gbọ́ nǹkan tèmi fẹ́ sọ. Ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ sí ní máa campaign tí yín bẹ̀. Ókè o, kán gbé, kán gbà wọ́n láàyè ni o, kán má gbà wọ́n láàyè o, wọn ò gbọ́dọ̀ gbà wọ́n láàyè o, a máa pariwo síta ni o. Ẹ̀yin ẹ fílẹ̀ ń bẹ̀, ẹ má jẹ́ kí mi sọ ti tèmi.
In the UK. They've started a campaign to make certain areas of London and other cities Islamic law controlled zones, starting with Walthamstow, East London.
Muslims will be commanding good and forbidding evil, presenting Islam as an alternative to the Muslim and the non-Muslim community. Ultimately, we believe that Muslims can live together, trade according to the Sharia, resolve their problems according to the Sharia, and even police themselves to a large extent. Hopefully one day to have Islamic Emirates which will have authority locally, security locally, and even provide welfare locally.
Chowdhury and his friends are fly-posting parts of London with large Muslim populations. They want to ban drinking, gambling and playing music. And they say they've got bands of young
Ṣẹ gbọ́, wọ́n máa ban music, gambling. Èmi kọ́ mo kúkú sọ ẹ ṣáà rí i pé wọ́n sọ news ẹ̀ jáde ni, wọ́n lè mú wa round gbogbo ẹ̀ ní nínú UK ni o, kò ń ṣe Saudi Arabia o, kò dẹ̀ ń ṣe ní, kò ń ṣe ní Dubai gan pàápàá gan.
Wọn ò ṣe bẹ́ẹ̀. Oníkálukú gan, ọmọ Yorùbá, ó yẹ ká learn, a máa learn nínú fídíò yìí. Tá a bá wò ó délé, a máa learn gan, because tó bá jẹ́ gbígbé táwa náà gbé leléyìí, táwọn ìran wa tán gbé òun ní eléyìí, kò ní rí bó ṣe rí yìí. A máa mo kí sister mi, ọmọ mi tẹ send kìíní sí, tẹ send fídíò yìí sí mi. Ìgbà tí mo wò ó, mo rẹ́rìn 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 títí lórí pé omi jábọ́ lójú mi ni pé, oh my God, ibo la tún já sí? Ibo la já sí? Torí Ọlọ́run, 2024, ẹ ṣe eléyìí ti ṣẹlẹ̀ ní 70 something years ago ni tó ṣẹ̀ṣẹ̀ lọ wú jáde ni, tàbí nínú ayé tá a wà yìí náà ni? I don't know. Ní Saudi Arabia gan pàápàá gan, ti allow wọn kan lọ sí pub kan mutí nínú UK, of all people. Ah, ẹ̀yin people yẹn máa múra, a máa campaign pa yín ni.
Men ready to patrol and enforce Sharia law by any means.
Now, that enforcement will not initially begin on the level of inviting and forbidding verbally. But if someone has the capability to forbid what in essentially is something evil, like pornography or prostitution, he should do so.
And by that you mean physically?
Of course, I believe that there are prostitutes that are near the mosque that should be run out of the area.
These Muslims say British society is broken, riddled with drugs, crime and prostitution. Because of that, they firmly believe members of the communities they're targeting will welcome Sharia law. But the word on the street about
Ṣé gbọ́, inú UK ti bàjẹ́, ó ti dàrú. Kẹ́ wá welcome Sharia law, òun náà believe pé wọ́n máa fi tán ayé ṣe. Ogun máa ṣẹlẹ̀, ogun yẹn á ṣẹlẹ̀ tó jẹ́ pé, oh my God, oh, you're on your own, oh no.
About the campaign tells a different story.
Comes down to, if you don't like the laws of the place you live, find somewhere where you do appreciate the laws, and all of these things are completely legal in this country.
This is not India or Pakistan, this is England. We've got our own laws.
Ṣé gbọ́, mo gbọ́ bíbá mo fẹ́ rẹ́rìn pa. Excuse me, bíbá yóò ṣe India. Ní India gan pàápàá gan kò rí bẹ́ẹ̀. Hindu, Mùsùlùmí, Christian, Sikh, ṣukunshu, shakinshan, gbogbo ẹ̀ ló wà nínú India. Àwọn India gan náà, àwọn gan pàápàá gan, àwọn gan worst. Ìyẹn ni woman yìí sọ wípé ibo lẹ rò pé UK jẹ́? Ibo ni ẹ rò pé India ni àbẹ rò pé Pakistan ni? Inú UK la wà yìí, àwa lófin tiwa náà. Ṣe wá òkè ṣá? Ẹ jẹ́ ń gbé sẹ́yìn díẹ̀. In short.
Of the place you live, find somewhere where you do appreciate the laws, and all of these things are completely legal in this country.
This is not India or Pakistan, this is England. We've got our own laws. People haven't got a right to come in here and bring their laws in here.
Well, I think that will cause nothing but trouble.
Councillor
That is it. Ó gbọ́ ẹgbọ́n nǹkan tó sọ pé ayé ẹ̀ ní right láti bring tiyín wá síbí báyìí, òfin tiyín kẹ́ máa gbé máa bọ̀ níbí báyìí. Òfin yẹn ló pa ìran wa nílẹ̀ Yorùbá. Ẹ bá mi fi kọ́ sí comment section. Ẹ kàn lè kọ yes síbẹ̀, ẹ kàn lè kọ no, because tó bá jẹ́ pé nígbà tán gbé wá ní àwọn ìran wa náà bọ̀, kò ń ṣe wípé torí pé tiwa ò dáa, with force ni. And not only we, he happened, the same thing happened to the UK as well. The same thing tó happen sí wa nígbà tó wá kó wọn lẹ́rú lẹ́tà àwọn Roman Catholic tó wá kó wọn lẹ́rú. Àwọn gan òun ṣe Christian tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn ń ṣe ọdún, wọ́n máa ń ṣe ọdún oòrùn, wọ́n máa ń ṣe ọdún potato wọn tó bá jáde, wọ́n máa ń ṣe àwọn ọdún oríṣiríṣi làwọn nígbàgbọ́ lé lórí. Ẹ lọ ka history. Tó bá rí ọmọ UK tó bá mọ̀, tó bá jẹ́ family friend ẹ, ẹ béèrè lọ́wọ́ ẹ jọ máa ẹ jẹ́ kí conversation, ẹ jẹ́ kí debate máa wà láàrin yín, wàá lè fi mọ back history àwọn náà. Ìgbà tí Roman Catholic tán gbé wá fún wọn, bọ́n ṣe ṣe fún wa láfíríkà náà ṣe fún wọn nínú Bìtìkó. Ṣó fẹ́ gba Bible tàbó fẹ́ gba ìbọn ni? And that is the same thing happened to our ancestors then. The same thing happened to them. Kò ń ṣe nǹkan tó ń gbà lójú bọ̀rọ̀. Ìwọ̀nba àwọn tó kù yẹn, àánú Ọlọ́run òun náà fi kù. Bọ̀ tó bá jẹ́ pé ibi tó tún wá jẹ́ wípé Yorùbá dúró, Haúsá dúró, nǹkan kan dúró ló tún ṣẹlẹ̀ sí ni. Nǹkan bóyá nǹkan tá à ń sọ ikọ́ òun là bá tún máa sọ, because àìmọye àwọn ìlú tán kó lẹ́rù náà, but torí pé Nàìjíríà ti pọ̀ jù, nǹkan tó bá yẹ pé Yorùbá lọ́n dúró náà kó lẹ́rú, àwa náà lè ti ní òmìnira tiwa, ká ti a máa ti ní freedom tiwa, àtúnṣe dẹ̀ máa ti wà nínú nǹkan táwọn òyìnbó tán wá ṣe fún wa. Ṣebí Sierra Leone náà wà ńbẹ̀ yẹn, ṣebí àwọn China náà wà ńbẹ̀, àwọn North Korea náà wà ńbẹ̀ náà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. But torí pé wọ́n jẹ́ èdè kan, ọ̀rọ̀ kan, oúnjẹ kan, àṣà kan, ìṣe kan, gbogbo ẹ̀ ló jẹ́ kán rójú kán ráyè.
Martin Easom agrees, saying this could destroy community cohesion.
We've got squads going around the borough taking down the posters as soon as they're put up, because we do not want these posters around our borough. They do not represent the views of our borough and they have no place in Waltham Forest.
Citizen equality campaigners say the Sharia supporters shouldn't be considered a religious movement, but a far-right political organisation with a poster campaign designed to divide and conquer communities.
The danger lies in dividing people, dividing communities, creating mistrust, and particularly from non-Muslims towards moderate Muslims. I think this is part of their aim, is to create mistrust, so they can then turn to moderate Muslims and say, look, everyone hates you, we're your friend, turn to us. And it's a very, very dangerous thing, and it's a political tactic to increase their own power.
Undeterred by opposition, Chowdhury and his group plan what they see as the beginning of an Islamic emirate, not just in the UK, but all over Europe. Police have mobilised to take these posters down as fast as they appear, but Chowdhury and his group say they formed bands of vigilante enforcers to make sure Sharia is adhered to, verbally or physically. And in other parts of London, women have already been harassed for not covering their heads. If these Muslims ever get their way, I won't be able to dress.
Ó lóun ò ní lè dress báyìí. Àwọn èèyàn ń sìn, wọ́n ti embarrass wọn wípé wọn ò dress dáadáa. Ṣe rí wípé wàhálà ló ń bọ̀? Irú wàhálà tó jẹ́ pé ó yìí máa wá sílẹ̀ Yorùbá, sílẹ̀ Nàìjíríà, wípé àti church àti mọ́ṣáláṣí àti ilé ìdì tàbí ilé ibi tó máa ti ń ṣe, kó ní kálukú máa ṣẹ̀sìn, kó máa pọlọ́hun ẹ̀ nínú ilé ẹ̀. Ẹni tó bá fẹ́ ṣẹbọ, tó fẹ́ ṣètùtù, ó ti mọ ibi tó fẹ́ ṣẹbọ, tó fẹ́ ṣètùtù ẹ̀. Ẹni tó fẹ́ ka yàsín, ó ti mọ ibi tó fẹ́ ka yàsín, ó mọ ibi tó fẹ́ gbé. Tó bá fẹ́ pẹran, ó mọ àwọn family tó fẹ́ pa ẹran fún ládùúgbò. Ẹni tó bá fẹ́ ṣèpèsè ní church, ó mọ bóun ṣe fẹ́ ṣe. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ní Nàìjíríà, especially nílẹ̀ Yorùbá, torí pé àwọn kankan ló ń ṣe wá, because wọ́n ń lo àwọn people yẹn now. A ti gbọ́, ẹ jẹ́ kí ṣé ti ríṣẹ́ báyìí sí wípé wọ́n ti fẹ́ Sharia law ti fẹ́ overthrow ní UK o. Sharia law, wọ́n làwọn fẹ́ overthrow. Ṣé ní gbogbo àwọn nǹkan tó ń lẹ̀ kákàkiri yẹn, bọ́n ṣe lọ ń ṣí, táwọn ọlọ́pàá lọ ń ṣí náà, tún padà lọ lẹ̀ síbẹ̀. But UK la wà, UK la wà, kò sí bó ṣe lè jẹ́. Bóyá ládùúgbò ibì kan, àwọn pọ̀ ládùúgbò àwọn ibì kan náà, irú àdúgbò yẹn náà ti máa máa dá irú àṣà yẹn, and at the end of the day, wàhálà ló máa fi dálẹ̀, because then sìn, tán bá rẹ́ni tó borí nsìn, àwọn ọmọ ọ̀tá yẹn, wọ́n lè lọ gba ojú ẹ̀ kán ṣe oríṣiríṣi fún. Bóyá bí 8, 10 years ago, ẹ mọ oríṣiríṣi tó ṣẹlẹ̀, tó jẹ́ pé àwọn CCTV ló máa ń gbé, tó jẹ́ pé obìnrin bá múra báyìí, tó máa tó lo ìjáàbù. Ìgbà yẹn gan, èmi náà dẹ̀ yìí ń lo ìjáàbù ńgbà yẹn. Ẹ̀rù gan ń bàyàn gan ni wípé, oh my God, àti rìn gan, rìn lálẹ́ gan, àwọn area gan wà, àwọn area mi bòmíì máa wà gan, wàá máa wí pé tàbí kò kàn lo scarf lásán lọ síbẹ̀. Ìyẹn náà máa wá sọ wípé Sharia law náà wá fẹ́ máa lò nínú ìlú ibi tó jẹ́ wípé wọ́n fún yín ní freedom wípé mùsùlùmí ṣe tiẹ̀, Christian ṣe tiẹ̀, kó ní kálukú ṣáà lè ní freedom. Ẹ̀yin kan máa wá dé ǹsẹ̀, máa sọ wípé no, ẹ fẹ́ dominate wọn, wípé nǹkan tó ń ṣe yẹn kò, ẹ̀yin ò fẹ́. Tẹ́yin ò bá fẹ́, padà síbi tẹ́ ti wà náà. Ṣe bẹ́yìn lórísun ibi ìbàyẹn kan lórísun yín? Tó bá tiẹ̀ bí yín sí bí ó ti ń ṣẹlẹ̀ ń sìn, wọ́n bí ẹ sí bí, wọ́n máa béèrè lọ́wọ́ ibo làwọn, ibo lórísun tó o ti wá. Áṣà níbi tó ti táwọn ẹni tó bí ẹ síbi, ibi tó ibo náà ti wá. Mo wíre tàbí mi ò wíre, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nǹkan tí mo gbé wá lálẹ́ ó pọ̀ díẹ̀, bọ́ ó ṣe ní láàánú wípé ẹ wo gbogbo orú èyí tá à ń ṣe ní Nàìjíríà. Ẹ jẹ́ kí n ya sáré gbé ti àáfà yìí wá, ká gbọ́ nǹkan tá àáfà yẹn sọ.
Ẹ dákun, gbogbo ẹ̀yin èèyàn pátá, mo bẹ̀ yín pẹ̀lú orúkọ Ọlọ́run. Tẹ́ bá gbọ́rọ̀ mi yìí, ẹ dákun, ẹ bá ń ṣe rẹ̀ kó kan àáfàá Adégúnwà lára. Kí ló dé tẹ̀ ń pe Yahudi, Nasara, ẹ̀ ń pe àwọn Christian, kí ló tẹ̀ ń pè wọ́n lẹ́lẹ́bọ? Tẹ́ bá wá fẹ́ pè wọ́n lẹ́lẹ́bọ, tẹ́ bá jólódodo tòótọ́, kì í ṣe Kristẹni ìlú wa yìí lẹ́pè lẹ́lẹ́bọ o. Ibi tí ẹ̀sìn Kristẹni ti wá lẹ́ẹ̀kọ́kọ́ takò. Kì í ṣe Kristẹni inú ẹbí yín lẹ́takò, kì í ṣe Kristẹni àdúgbò yín lẹ́takò, kì í ṣe Kristẹni ibi iṣẹ́ yín lẹ́takò. Ibi tí ẹ̀sìn Kristẹni ti wá lẹ́ máa takò. Ibi tẹ́sìn Kristẹni ti wá, àwọn yẹn ni wọ́n ní education. Ẹ̀ tako education o. Ìgbà tẹ́yìn náà wà ní school tí wọ́n ń pe orúkọ Jésù sí yín lẹ́nu pé ẹ jí pẹ̀lú ìdẹ̀kùn Jésù, ẹ̀ tako ńgbà náà o. Ẹ mọ̀ wọ́n lẹ́lẹ́bọ àbí nígbà yẹn? Education yìí ní sọ ẹnikẹ́ni di lọ́ọ̀yà nínú ayé, ní sọ ẹnikẹ́ni di dókítọ̀ nínú ayé, ní sọ ẹnikẹ́ni di ẹni tó wà nípò gíga nínú ayé. Kì í ṣe alukurani o. Ìgbà táyìn náà nídìí ayé yín tẹ́ fẹ́ fi gbádùn, ẹ mọ bẹ́ẹ̀ ti lọ join mọ́ ètò àwọn ẹlẹ́bọ. Ẹ mọ̀ pẹ́lẹ́bọ ni wọ́n gbà náà. Kẹ́ ẹ di kùránì nìkan mú, kó dá yín lójú. Tẹ́ bá jẹ̀yà ń bẹ̀, kẹ́ ẹ gbà pé Ọlọ́run ni. Tẹ́ bá rí dẹ́kun ń bẹ̀, kẹ́ ẹ gbà pé Ọlọ́run ni. Wọ́n wá ṣètò ayé bí wọ́n ti ṣètò ayé, ẹ wà máa takò wọ́n wípé kinní kan Christmas ẹbọ ni, January ẹbọ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ rí nípa ẹbọ ni. Wọ́n ti ṣètò ayé kálukú síbẹ̀. Ẹ má ṣàbòsí mọ́. Sẹ́rílẹ̀ Yorùbá làwa wà, Yorùbá kì í ṣàbòsí. Á fi Yorùbá pa yín nínú ọ̀rọ̀. Tẹ́ bá fẹ́ dọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́, á fi Yorùbá tú, á fi Yorùbá tú. Máìkì tẹ́ gbé sẹ́nu yẹn, súnà wo ló ní kẹ́ ẹ lò? Gbóngbóng tí ń gbóhùn yín jáde, súnà wo ló ní kẹ́ ẹ lò?
Gbogbo ẹ̀ tiẹ̀ tí wá yí padà ní Saudi Arabia. Bóun la gbé wá lẹ́ẹ̀kan yẹn, òun dà ní Saudi Arabia? Oh my God, mo ti gbé kúrò ní Saudi Arabia nígbà tó jẹ́ wípé wọ́n ti lè pe àwọn eléré tó ń fa sìgá, tó ń mugbó, tó ń mu ọtí láti Amẹ́ríkà, láti gbogbo àgbáyé kan wá. Àwọn yẹn gan, àìmọye tó tiẹ̀ jẹ́ wípé atheist wà nínú wọn. Àwọn yẹn ò tiẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run. Èyí tó jẹ́ Kìrìsìtẹ́nì díẹ̀ ló máa wà nínú wọn. Atheist ló pọ̀ jù nínú gbogbo àwọn yẹn, ọ̀ àwọn ìjọ èṣù. Yes, àwọn níjọ, àwọn most wọn yẹn, àwọn nígbàgbọ́ lórí ìjọ ọmọ èṣù ni wọ́n. Èyí táwa máa ń sọ pé bóyá kinní kan kinní kan yẹn, wàá ti rí wọn, wọ́n wà ń bíbá yìí dáadáa. Ìmúra wọn, everything wọn ló máa fi mọ̀ pé worshipper kinní ni wọ́n. Àwọn ò fi bò, àwọn ò fi tiwọn bò. Most àwọn olórin yẹn dẹ̀rẹ̀ nǹkan táwọn, ẹ bá mi fi sínú comment section tó bá jẹ́ pé mo parọ́. Àwọn ló invite lọ sí Saudi Arabia, níbi táwa ti wá ń bára wa jà, ẹ má jẹun Christmas, ẹlẹ́bọ ni Christian, ẹlẹ́bọ ni Christian o, ẹlẹ́bọ ni ẹlẹ́bọ gangan. Torí àwọn ẹlẹ́bọ gangan, àwọn yẹn ò tiẹ̀ sá wípé ẹlẹ́bọ kọ́ làwọn. Láyé ìgbà kan, mo sọ fẹ́yàn kan wípé ayé ìgbà kan náà lè sọ pé mi ò ṣẹbọ, but ayé ìgbà kan náà lè bú mi wípé ẹlẹ́bọ ni yín. It doesn't matter àwọn tó ń ṣẹbọ, because everybody ló ń ṣẹbọ. Ìwọ tó ṣe sàárà náà, wọn ó ṣẹbọ náà ni. Ọ̀nà tó ní kálukú ń gbà ṣe òun ló fi yàtọ̀tọ̀. Tó bá wá ń jẹ́bọ ni àwọn ancestors wa ń ṣe tó pè wọn, that's good, that's okay. Tó bá wá bú mi ń sìn pé bóyá ò lè bú mi nígbà pé pẹ́lẹ́bọ kìíní aláìláì, Ọlọ́run ò jẹ́, torí pé nǹkan tán dì sí wa lórí. Ó bá lélẹ́bọ ni mí sìn, you are pretty much welcome to say so, torí wọ́n ló lẹ́nu ẹ̀. Tó bá dẹ̀ ń ṣe é kù sí mi lẹ́yìn, bá dẹ̀ ṣe é kù sí mi lọ́wọ́ wá, Ọlọ́run ò jẹ́ ó. Mo wá lélẹ́bọ ni mí, ó wà okay. Ìkọ ìran ẹ̀ ni mo ti wá. Wọ́n á gbá traces sí mi lọ, wọ́n máa rí pé yes, lóòótọ́ lóòótọ́, àìran ìran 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 mi ẹlẹ́bọ ni wọ́n ti ṣẹbọ rí, wọ́n dẹ̀ tún ṣe lọ́wọ́lọ́wọ́. Kí wàá ní big deal nínú ẹ̀? Because àìmọ̀ akàwé, ọ̀pọ̀lọpọ̀ wa ò ka ọgbọ́n orí. Irú nǹkan tí mò ń sọ yìí sí, ẹlòmíì lè ní, ó lè ní master degree lọ́wọ́, ó lè jẹ́ professor nínú nǹkan tí mò ń sọ, wọ́n máa rúnú ni because kò mọ̀. Èèyàn ní, èèyàn jẹ́ professor, ó ní nǹkan kan, kò ní ó mọ gbogbo ìmọ̀ tán náà.
Ṣebí nǹkan tó fà á nìyẹn tó máa fi jẹ́ pé bóyá àwọn kan tó jẹ́ pásítọ̀ nílùú òyìnbó, because pásítọ̀ ẹ̀yẹn ló mọ̀ sí, kò wọ̀ tún, kò wò sí, kò wo wájú, kò wẹ̀yìn. Nǹkan tó ti rò sí wọn lọ́pọlọ yẹn náà wípé irọ́ o, ẹlẹ́bọ ni wọ́n, ìkíní kan ni wọ́n, whereas àwọn ń sin Ọlọ́run wọn lọ́nà tó gbà yé wọn. Why tó fẹ́ force tiẹ̀ lé mi lórí? Why tí máa force tèmi lé ẹ lórí? But according to ẹ̀sìn tí ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣe, nǹkan tó wà nínú ẹ̀ nìyẹn, because tó bá jẹ́ pé Ọlọ́run kan náà ni, a ní ìdá tí máa persuade ara wa. Mi ì ní ìdá tí persuade ẹ sínú ẹ̀sìn mi. Tẹ́sìn ẹ bá ti wà òkè ẹ, ká wá máa ṣe Bible, ká máa fi tako Quran, ká máa mú Quran ká fi máa tako Bible yẹn, ẹ ń persuade èèyàn sínú ẹ. Ṣé Ọlọ́run sùn ni? Ọlọ́run ò mọ ẹ̀sìn tó yẹ kó ní kálukú ṣe ni? Why tá à ń persuade? Why tá à ń promote? Why?
Social media tẹ́ ẹ wà, súnà wo ló ní kẹ́ ẹ lò? Rédíò tó wà nínú ilé yín, tẹlifíṣàn tó wà nínú ilé yín, fọ́tò tó wà nínú ilé yín, súnà wo ló sọ pé kẹ́ ẹ lò? Ibo ni Kùránì ti sọ pé kẹ́ ẹ lò? Ibo ni àdìsí ànábì ti ní kẹ́ ẹ lò? Gbogbo tẹ́ ẹ wá ń lò lóhùn gbádùn láyé, èwo ni súnà ní kẹ́ ẹ lò? Ẹ wá ń ṣépè fáwọn èèyàn, ẹ ń fi ebú, ẹ ń bú àwọn èèyàn torí pé ẹ fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run. Sẹ́yìn gangan ju àfa tí ìbá ṣe páyé ti di tó fẹ́ dà, ẹ ti sọ́dà yí ọ̀làjú ṣe irú yín, ẹ rí bẹ́ẹ̀ ti rí náà, wọ́n sọ pé àfa nìyí. Àmọ́ tẹ́ ẹ bá gbé ìdàrú wá sílẹ̀ Yorùbá, kò sí ìdàrú mọ́.
Pàdí mi ni wọ́n o.
Kìrìsìtẹ́nì àti mùsùlùmí
Pàdí mi ń gbà yẹn ni wọ́n lè láwọn ṣe pàdí mi mọ́ ń sìn.
Orí everybody ti pé. Ẹ̀yin ò jagun rí. Inú ilé tí wọ́n ti jagun rí, wọ́n ń sá fógun ní báyìí. Tẹ́yìn náà fẹ́ jagun Islam, ẹ lọ jagun níbi tẹ́yọ̀ kù sí, ibi tí Ifá kù sí, ibi táwọn eléégún kù sí, ẹ lọ bá wọn bẹ̀. Tí wọ́n bá nà yín pàrọ̀, tẹ́ bá kú, ẹ kú tí yín nìyẹn. Tẹ́ bá dẹ̀ dé, falilahi alhamdu. Ẹ má dalẹ̀ Yorùbá rú, ṣẹ́ gbọ́? Salamu alaykum.
Now, ẹ jẹ́ ká fi eléyìí ká fi kásẹ̀
Trying to, it's the man of God needs 800,000 US dollars. There's something the Holy Spirit is telling me to do, but I'm struggling. So I don't want it to be like I'm trying to. I struggle. Honestly speaking, I struggle to ask for fund. It's a struggle. I struggle with that one. That's one thing I need to get born again with. I need to be born again on that one. I struggle with the Holy Spirit a lot on that one. He said, "This is what I've asked you to do. Didn't I tell Moses to tell the nation of Israel to give freely and willingly, to bring their gold, their silver, their all their he gave descriptions of what they can donate to build the temple, the ark of God's covenant. The Bible said they began to donate. Everybody were giving their gold, their silver, their frac, this, that, that, that. Said to me, do it. I need to, should I say it?
Why not?
Should I say it?
Yes, of course.
Not. This is not force or duress.
No, it's not force. No.
But I want, God said the ministers, people who came here, must from their heart do it. And he says to me, I should tell you that he's going to unlock financial doors in your ministries. But it's going to take a sacrifice of a seed that I'm about to call for. I have exhausted every possible platform to legalize myself in the United States to do my work. Do you understand that? I have a work to be done that God has sent me there for a work. But I cannot be operating under B1, B2 visas. It has a restriction. Are you get what I'm trying to say? A lot of restrictions. I've done all my investigations. The most reputable, reliable, and dignified way I can gain my visa is called EB5.
How many of you know EB5? Okay, it's an investment of 800,000 US dollars, and you get your green card. Are you hearing me? But you will get it back in 5 years' time.
Investment.
Does that make sense now?
$800,000.
So the man of God needs 800,000 US dollars
US dollar Man of God tó yẹ kán la igi mọ́ nínú ọpọlọ.
to get it done. We've signed up with the immigration lawyers, and they're waiting for us to begin the process. Is somebody hearing me? So God has asked me to throw that to you. If we can have 800 people that can give 1,000 what? Dollars. It's done.
800 people, ó ti ṣe calculation ẹ̀. Ẹ wo bí àwọn ìjọba ṣe ń gbà wá, ẹ wo báwọn náà ṣe ń gbà wá. Pẹ̀lú èyí tó ṣẹlẹ̀ sórí ọ̀dọ̀ TB Joshua, tó bá jẹ́ wípé bó ṣèjọba ìrojú ara wọn náà, ó yẹ kán da àwọn CID síta, kán bẹ̀rẹ̀ sí ní máa fọ ọ̀rọ̀ wípé wọ́n ń ṣe church, mọ́ṣáláṣí, gbogbo àwọn ilé ìjọsìn yẹn, kán máa fọ̀ mọ́. Bọ̀bá ọ̀nà ìfẹ́ ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ owó tán jí ó wà nínú account wọn. Ọ̀pọ̀lọpọ̀ owó tán jí, account church, mọ́ṣáláṣí, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, òun náà kò sí. Wọn ò lè ṣe é, wọn ò lè ṣe é. Ẹ wo orú eléyìí, Ọlọ́run ló mọ nǹkan tó máa ti lò wá síbẹ̀ fún wọn. Ó ti calculate 800 people, tẹ bá mú 1,000 sílẹ̀, ṣé kò wá ní rí ni? Ó máa rí i.
Is anybody here right now who in their spirit you know that God will touch you to do it? Anybody here? Wave your hands if you will.
Ah, mi ò wo tọ́ ọ, irọ́ ni o.
If you will.
Àwọn èèyàn ti
This is a time to push for your financial breakthrough.
Ẹ̀rù bà mí, mo rò pé àwọn èèyàn kan náwó ni.
Thank you. Now, I'm going to pray for you.
Báwo èèyàn ti náwó lọ.
Your hands down. Whatever you're watching, be part of this 800 that will fall into great financial breakthroughs by the power of the Holy Ghost. I have a work to do by the Spirit in the United States. It's in the Spirit. It's strong. If you will release this fund, I want to take the names of everyone that will do this, especially to tell you what God is about to do. And if you're a minister and a ministry, it's not going to cost you much. $1,000 is how much in rands? 20,000 rand is something you can push to get. I want this money to come from you, from your ministry or from you. Please. There is
You can imagine, ó tún persuade wọn. It's something you can push to get. It's something tó jẹ́ pé, oh, kódà gan o lè pe family pé bí you push láti get it. It's not something tó le. Ẹ wo bọ́n ṣe ń ṣe ilé ayé. Ẹ wo bọ́n ṣe ń ṣe ilé ayé. Ẹ̀bi ta la fẹ́ dá, ta la fẹ́ dẹ̀bi lé lórí? Ìjọba wa ni. Òyìnbó tó mẹ́sìn wá fún wa, ṣé bọ́n ṣe nìyẹn? Òyìnbó tó mẹ́sìn wá fún wa, kódà gan ní Saudi Arabia gan, wọ́n bá dáwó sínú igbá, wọ́n níbi tó ń kó lọ, because òfin wà, wọ́n dẹ̀ tẹ̀lé. Ní UK tá wà yìí náà, àwọn church ní New Year, wọ́n fún àwọn èèyàn lówó, wọ́n fún wọn lóúnjẹ nínú UK yìí. Church òyìnbó lásán, àsọ ti dúdú o, wọ́n fún wọn ní owó, wọ́n fún wọn ní oúnjẹ. Church òyìnbó á sọ fún yín pé tẹ bá ní bó bá any problem tí ẹ bá ní, ẹ wá bá àwọn, wọ́n dẹ̀ máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Bá bọ́ àwọn eléyìí, problem tiwọn ọ̀ ní problem yẹn gbà, wọ́n tún máa gbé wá bọ́mọ ìjọ. Still yet, o fẹ́ lọ by spirit fún nínú UK. Ṣé ó ń wá ẹ nínú UK ni, tàbí wọ́n ló ń wá wọn, tàbí spirit kan wà níbí tó ń yọ wọ́n lẹ́nu nínú UK, tán wá ní àwọn ń wá pásítọ̀ kan tó fẹ́ wá yọ kúrò nínú UK?
Gbogbo nǹkan tá à ń sọ yìí náà, a mọ̀ pé tó wà tó 5 years time, 10 years time, nǹkan tá à ń sọ yìí kọ́ la máa sọ. Pásítọ̀ mi gan tí ò bá ṣọ́ra gan kò náà máa, because àwọn youth wọ́n ti jí, wọ́n ti dìde, wọ́n ti ó tún wá jẹ́ wàhálà ìdààmú tó wà ní Nàìjíríà, ó jẹ́ kọ́pọlọ àwọn èèyàn tún máa bẹ̀rẹ̀ sí ní máa là sí. Tó bá máa tó bí 5, 6 years nísìnyí, wàá rí pé ọmọ tẹ́lòmíì bí gan tó fi way of life tọ́, tí ò mú lọ sílé ìjọsìn kankan, ó ti ń better náà, ó fẹ́ better pa ni. Ẹ jẹ́ kí n gbélé ìkúra àti gbọ́ nǹkan kẹ́ lè mọ̀ wípé ó better. Ẹ jẹ́ ká sáré wọlé, ẹ jẹ́ ká sáré wọlé.
Ìjọ ẹ ìjọ wo lẹ sìnkú daddy?
Daddy kọ́.
Ọmọ, ok, ìjọ wo lẹ sìnkú wọn?
Ẹni tó tẹ̀lé ni ta wá.
Àní lẹ sìnkú wọn.
Ọmọ kékeré lẹni tó kú, kò ń ṣe daddy pàápàá o.
Ọ̀gbẹ́ni, ìjọ wo lẹ wá górí yẹn? Àní lọ wá gé, ok. Ìwọ nìkan lọ wá. Ta ló bí ọ? Òun ló ní kó bóun gbé wá. Ìwọ nìkan náà ló kú ló gé. Báwo ló ṣe mọ̀ pé wọ́n sìnkú sí bíi fresh?
Mo wá bí láìrọ̀lẹ́ àná.
Nígbà wọ́n sìnkú yẹn, kò tí wá.
Ṣe gbọ́, ó ní àáfà. Ṣe rí àwọn méjèèjì, àwọn tó ń fi ẹ̀sìn tọ́ nìyẹn o. Kó wá gbé wọn sí ẹ̀gbẹ́ ọmọ òyìnbó tó ń fi ẹ̀sìn tọ́. Ọmọ òyìnbó gan, 80% nínú ọmọ òyìnbó kò lè rí ẹ̀jẹ̀. Tó bá rí ẹ̀jẹ̀, kó rí ẹ̀jẹ̀ pé jẹ́ èèyàn lélẹ́yìí wípé wọ́n pa á nípa kínní, wọ́n lè rán lọ fún counsel, wọ́n lè ní kán counsel ẹ̀ fún 6 months torí pé wọ́n ti èèyàn kú lójú ẹ̀ lásán. How much more pé ẹni tó ń fi ẹ̀sìn tán, òun ló lọ ibẹ̀ tó lọ wú sàárè tán gbé orí, ó láàfà ló lóun nídìí orí. And I'm pretty sure pé òun náà tẹ rí bó ṣe wà yín, ẹ ṣáà lè ní Christian, ẹ dẹ̀ lè ní babaláwo ní bó ṣe wà yìí. Ẹ wo ibi tá a bára wa dé. Bó táwọn èèyàn kan bá máa sọ ń sẹ wọn ní ẹ bóyá kò ju ẹ torí pé kinní kan kinní kan ni torí, oh my God, ẹ máa wà okay, it will be fine.
Wò.
Now, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, ẹ̀gbọ́n àti àbúrò gbọ́ ẹ̀yin tí ẹ máa ń bá wa pín ètò wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín, God bless you. Mo tiẹ̀ bá sister mi kan sọ̀rọ̀ náà, wá send fídíò mi sí mi, wọ́n á ní ẹ́ ṣé ẹ̀yin náà máa ń wo fídíò wa ní wípé mi ò dẹ̀ wá mọ̀ ṣó máa ń gbé wá nínú wípé lára àwọn family mi tájọ máa ń ṣe program wípé wọ́n máa ń share fídíò mi, wọ́n máa ń share sáwọn bọ̀, àwọn ò tiẹ̀ wá mọ̀ wípé àwọn gan mọ èmi náà rè. Wọ́n máa ń ní kán wo program Dr. Zabby. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ máa ń ṣe báyìí. Ọlọ́run ò ní ṣe ẹ̀yin náà ní ẹ̀yin nìkan. Èmi ò ní ṣì wí ní agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin náà ní ṣì mí gbọ́. Ẹ̀mí ìjọra ẹni lójú kò dẹ̀ ní bàlẹ̀ mi, kò ní bàlẹ̀ ẹ̀yin náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Wàhálà wa lórí wípé ká kúrò nínú oko ẹrú lágbára lọ́wọ́ ẹlẹ́dàá wa kò ní já sásán o. Gbogbo èyí tá fojú ọwọ́ ṣe, Ọlọ́run ò ní jẹ́ ká fẹ̀yìn ọwọ́ dànù. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, a ní sí pẹ̀lú òkú ẹ̀. Ìgbà tá a sọ wípé ó ń bọ̀, ó ń bọ̀, a máa gbà á sẹ̀. Bẹ́ẹ̀ ni, bọ̀ tí ò bá ku àwọn kan, ta ló ń fẹ́ gbélé lọ́wọ́ àwọn ló fẹ́ ṣiṣẹ́ débẹ̀? Torí ẹ̀, brother mi àti sister mi, ẹ má jẹ́ kí rẹ̀wẹ̀sì kó mú wa. Àwọn tó ń wá, a ti rídìí wọn wípé wọ́n wá ní, wọ́n dẹ̀ ti lọ. Ó kù díẹ̀ kékeré báyìí. Ọ̀rọ̀ owó yẹn gangan òun yẹn ló wá kù sí bọ́n máa yé fọ́ra wọn lórí. Torí owó tán ti lọ dá sínú àkáǹtì wọn nísìnyí, ọmọ bó bá ṣe jẹ́. But YSDM ń sìn, òun wà ń bẹ̀ níbi tó ṣe wà. Àwọn èèyàn ń sìn, ọ̀n dáwó síbẹ̀, bọ́ a mọ̀ wípé àkáǹtì yẹn wà ń bẹ̀, á dẹ̀ mọ̀ wípé ení tere èjì ṣeré ọ̀yìn ṣe. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, a máa gbé dìde láìpẹ́ láì jìnnà torí iṣẹ́ ò dúró, iṣẹ́ ò sinmi. Gbogbo àwọn tán wá ẹ̀, a ti rí wípé ó ti sú wọn. Ọlọ́run ti tú àṣírí wọn, àwọn gan ti tú àṣírí ara wọn. Ó ku àwọn èèyàn péré, èèyàn bíi tiwọn, bí 1% ló kù. Ẹni bí ahun ló máa ń rí ahun he, ẹni bí ahun ló, àwọn nìkan ló kù ń bẹ̀ sí. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú ò ní tì wá, wàhálà wa ò ní já sásán. Yorùbá ni mí, Yorùbá nìran mi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Èmi ọmọ yín, àbúrò yín, Dr. Zabby Talk Show, àyè ọpẹ́ yọ, ṣé yọ lọ́dọ̀ tí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àyè ọpẹ́ á máa yọ fún wa, lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa gbọ́nwọ́ sí orí ọ̀rọ̀ charity wa, lágbára lọ́wọ́ Ọlọ́run, àrọ́mọdọ́mọ wa wọn ò ní gbégbá bára. Ẹni Ọlọ́run bù kó bùn àwọn aláìní náà, bá jẹ́ ₦1,000 lóṣù, bá jẹ́ ₦500, ẹ̀ ó kéré ló ń já wọn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìyá mi àti bàbá mi náà tán pè mí pé àwọn ní àwọn nǹkan tán lè fún àwọn charity organization wa, ìyẹn foundation wa, pé àwọn ní, wọ́n tiẹ̀ láwọn ní nílùú òyìnbó ń bí. Kódà gan ìgbà tá a sọ̀rọ̀, wọ́n ní kò sí problem, àwọn lè bá wa gbé dé Nàìjíríà. Mo dẹ̀ mọ̀ pé àwọn brother wa kan náà máa ń ṣe bẹ́ẹ̀ fún wa dáadáa. Wọ́n máa ti bá wa gbé dé Nàìjíríà kan tó wá ní ká wá gbà ibikíbi tó a bá fẹ́ pín sí lórúkọ charity wa.
Gbogbo ẹ̀yin tí ẹ rántí wa yìí, Ọlọ́run á rántí ẹ̀yin náà sì ti dáadáa. Àní tọrọ jẹ, àní tọrọ mu, ọwọ́ wa ní kànsàlọ̀pọ̀ ní agbára ní ọwọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ń bá wa comment, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ máa ń pín ètò wa àti ẹ̀yin tí ẹ máa ń bá wa like, àtẹ̀yin tí ẹ jẹ́ nígbà àkọ́kọ́ náà tẹ́ ẹ kàn yàbàrà tí ẹ wò wá, ojú tẹ́ fi ń wò wá kò kún ní fọlágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀ bíbá la ti máa ń gbé ètò lóríṣiríṣi lọ́kọ̀ọ̀jọ̀kan la máa ń gbé yẹ̀wò lórí ìkànnì bọ̀yì tó dúró lórí ń bẹ̀ ni pé Yorùbá ni wá lórí ìkànnì yìí. Báwo la fẹ́ bọ́ lóko ẹrú? Ìyẹn gangan ló jẹ́ priority, ìyẹn ló jẹ́ number one, ìyẹn gangan ibẹ̀ la dúró lé lórí. Ṣẹ́rí gbogbo ètò kù yẹn ẹ̀ à ń mú wá wípé ká lè fi máa wo báwo gbogbo nílé ayé náà, bóyá ètò ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tàbí ètò ń ṣẹlẹ̀ lókè òkun, tá a mọ̀ wípé a lè jọ gbéyẹ̀wò, òun ni a fẹ́ sọ. Bọ́ èyí tó jẹ́ wá lógún gangan gangan, báwo la ṣe máa ná flag wa sókè, báwo la ṣe máa bọ́ nínú oko ẹrú, òun gangan gangan òun ló jẹ́ number one nínú ọkàn ẹ̀kan ẹ̀mí wa tí a lè sùn tá a lè wọlé lórí. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tì wá, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni ọ̀ní sí pẹ̀lú òkú ẹ̀. God bless you, one love.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀.
Zabi Life Saver Foundation, àánú lolówó fi rán wa la fi ń sọpẹ́ fọlọ́run àwọ̀ ẹ̀dá tó ń jẹ́ anípa rere láyé àwọn èèyàn, tá a sì ti ń sọpẹ́ pàtàkì pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé, àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan lèjìká tí ò jẹ́ kórí ó jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé kámúlára bíntín tọ́lọ́run fún wa, tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation, táwọn fúnni níṣẹ́, gbalẹ̀ fúnni fúnni lóúnjẹ, tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ. Lọ́pọ̀ ìmọ̀ iye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn, àánú àṣẹ wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ tó ti lọ síwájú sí i ló já mọ́ lógun fún gbogbo ẹ̀yin eléyinjú àánú jákèjádò àgbáyé. Wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀síwájú sí i. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. Ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé, number 6 Brema Street, Sabo, Ṣàgámù, Ogun State. Tó bá sowó ni, ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013 FCMB. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234 812 575 4492 tàbí kẹ́ pé +234 708 434 5696. Bákan náà ní ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pé Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn, +447 440 715 542. Ní Zabi Life Saver Foundation, àánú ló jẹ wá lógún.
Ẹ wo bóúnjẹ ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tẹ́ ebi pa kú. Ah, ẹ wo báwọn ènìyàn ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tí adágbé àti àdásọ̀ pa. Ṣé tribute wọn yóò wá pọ̀ jù fẹ́ni tẹ́ ò rí tiẹ̀ rò nígbà tó ń bẹ láyé? Ẹ̀yin èèyàn wọ̀nyí, ẹ̀ ń sunkún fóòkù, ẹ̀ dẹ̀ kórìíra ẹni tó ń bẹ láyé. Ẹ jọ, ẹ celebrate mi nígbà tí mo ń bẹ láyé, ẹ support mi nígbà tí mo lè rí, ẹ encourage mi nígbà tí mo ń bẹ láyé. Tó bá jẹ́ pé bá ṣe péjọ sìnkú la ṣe péjọ fìfẹ́ hàn aláyé, ìbá ti dára, ayé ìbá ti dùn láti gbé.